Ẹni ò gbọ́ tẹnu ẹ̀yà alẹ́ yẹn ń pàtó ni. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀yẹ alẹ́ yẹn ń pàtó. Aló ń pariwo. Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Ẹrù mi ò gbọ́dọ̀ dẹrù ẹlẹ́rù. Òkété, òkété, òde ìgbà látẹ òkà wọlé rí. Òkété, òkété, òde ìgbà látẹ òkà wọlé rí. Ilé wa, ilé oyin, kílé aláyọ̀ yìí má dé kíkan.
Sọfẹ́ pa mí ni! Sọfẹ́ pa mí ni! Sọfẹ́ pa mí ni! Sọfẹ́ pa mí ni!
Tani ẹ? Tani? Tani?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tí gbogbo lè gbiná bá yá ọ̀gá mi. Ọ̀gá mi, ṣé mo lè kà? Nígbà tí wọ́n ẹni má bínú, nígbà tí wọ́n jẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Hello, ọ̀gá ẹ̀ sọ oúnjẹ fún mi, iyọ̀ ọjà tó bá gbómi kaná, á jóná, bẹ́ẹ̀ ni kò jẹ́ yín, á dín iyọ̀, á fẹ̀yìn sínú ẹ̀, ó sọ oúnjẹ tó dẹ̀ wálé ọkọ. Ṣé wọ́n lè ní ẹni?
Ẹni sọ̀rọ̀ ẹ bá tó wọ́n bọ́ bẹ́ẹ̀ ṣe yóò dá kí ní sùúrù ọ̀gá mi. Èmi sálẹ̀ mo ti kúrò. Èmi sálẹ̀ mo ti kúrò sí ayé mi. Èmi sálẹ̀ mo ti kúrò sí ẹ̀jẹ̀ ọ̀tẹ̀ ẹ̀pọ̀ wọn látẹ̀lé oúnjẹ yìí lọ́lọ́ sè ó máa dùn ó máa dùn ẹ wá bọ́ sókè ẹ wá bọ́ sókè abẹ́sẹ̀ nu ẹyẹ lẹ́ni ẹ mi ò lè bọ́ ta. Ẹ ọ̀gá mi ayé ẹ mọ̀ bọ́ ta. Má padà wá rí má padà wá rí má padà wá. Má pa mí, má pa mí jọ, jọ má pa mí. Yéé mo kú.
Ẹni afẹ́ la kú wọn, tálámọ̀ tó fẹ́ ní dénú. Máa fìfẹ́ ó ta fàlà. Ẹni afẹ́ la mọ̀, tálámọ̀ tó fẹ́ ní dénú gangan. Máa fìfẹ́ ta fàlà. Ìgbéyàwó ó di àwòrán aráalé.
Your days are numbered.
Aráalé èrò ọ̀nà ẹ wò.
Ah, Your days will be numbered, Siley.
Obìnrin kété ayédèyìn lọ. Oyin bèrèbèrè. Má ṣe kọ́ mi lóró, bèbí. Ènìyàn ló kẹ́ṣin lóró. Ẹṣin oníkàràrà. Ẹgẹ́ṣin kẹ́ṣẹ́. Sọ fún mi bàbá oní kàlẹ́ndà. Ẹni afẹ́ dẹ̀ la mọ̀. Ẹni afẹ́ òun la mọ̀. Má ṣe fífẹ́ tàfàlà o ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ mi o. Ìgbéyàwó ó di àwòrán aráalé èrò ọ̀nà ẹ wò ilé ń gbóná. Ilé ń gbóná o. Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni yóò dà bóyá. Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni yóò dà. Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni yóò dà. Bó bá rí ojú rẹ̀ ajá tán. Ojú rẹ̀ ajá.
Ojú rẹ̀ ajábọ̀ dára. Ìgbéyàwó. Rántí bẹ̀rẹ̀, rántí ṣe wa o. Ìwọ lórí mi tó ní máa bọ̀. Mo dé tán. Ipò ẹ̀ pa, ó ṣe wà dóhun tí a kì í jírí. Jẹ́ kí ìfẹ́ wa ó gbinlẹ̀.
Ìwọ ni, ìwọ ni. Ọlọ́ba ṣe gàràgàrà, ọlọ́ba ṣe gàràgàrà. Àdúgbò àwọn ẹni pé tiger fẹ́ attack mi. Àbí tiger ni. Wọ́n á pè kí tiger tó attack, kí mi náà kí n kó attack. Attack the attack àwọn fi ṣe. Ó wà romantically rárá. Ah, ẹ̀mí padà wá gbọ́, ẹ̀mí padà wá gbọ́, ẹ̀mí padà wá gbọ́ náà. Ah, bó ṣe wáyàn ọ̀dà má wà báyẹn mọ́ o. Ah, má wà báyẹn mọ́, bó ṣe wáyàn ọ̀dà.
Ọlá mi mọ̀ pé mo ti miss ẹ.
Ta lọ láyẹ̀? O miss mi. O miss ẹni tó wà pẹ̀lú ẹ láì ṣòkù. Kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó o fẹ́ kí n ṣe tó bá jẹ́ pé wọ́n lọkùnrin tó wà rúṣù mi ṣó máa miss irú ẹ̀? Ṣó lè miss èèyàn bíi tiẹ̀? O kàn fẹ́ kí n fojú oní kí n tójú oníkà mẹ́sàn-án kà ni o. Ó dẹ̀ pé lè sọ fi jó mi lẹ́nu tí n bá sílẹ̀ máa ṣí ọ̀rọ̀ sọ sí ẹ. Ṣé ẹ kí wọ́n lè miss mi ni? Ìwọ tó ṣe ohun tí ò tẹ́ ẹ lọ́rùn fún, tó ṣe òṣì, ó ṣe èsì táyà oní kò tẹ́ ẹ lọ́rùn, tó wá tẹ́ ẹ lọ́rùn, kí ló máa ṣe? Jẹ́ kó díẹ̀ pé o má tọ́ mi o, má tẹ̀ tó wá mọ́ pé wá yẹn má wà ọmọ láyé ẹ. Mísà ni.
Ó dẹ̀ jọ́ náà. Ẹ ó dẹ̀ jọ́.
Mo ní kó má fọ ọkọ mi sọ́n bá mi di ẹni. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ gan? Ẹ̀bẹ̀ mi ló ń bẹ̀ náà, mo ní kó má ṣe báyìí. Ṣé tó bá jẹ́ òun lè gbádùn ẹ̀ ni? O lè gbádùn ẹ̀ ni? Wọ́n bá mi di ẹni. Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé wà nílé gan àánú lórí gbà, orí ọ̀fẹ́ lórí gbà, kó má di pé bóyá olúwa dàbẹ̀ ní pé bóyá wọ́n máa kà fún yàn ni? Ṣé kí irú ẹ̀ wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú mi ni? Ṣé ẹ kò sọ sẹ́gbẹ́ mi mọ́ ni? Ọmọ tó wà nílẹ̀ ni ọmọ tá à ń bá fà ni. Mo dẹ̀ tún ro tọ́lọ́ mẹ́rin àwọn tó ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ ajẹ́ kó rí ẹ pé o, jẹ́ kó rí ẹ pé ju ọmọ tó bẹ́ẹ̀ fọ́ etí ẹ̀ náà fáwọn tó ní ẹ. Ó dẹ̀ ṣe bí wò náà ló ṣọlá mi. Mo dáhùn. Ta ló fẹ́ǹsì? Wọ́n ló fẹ́ǹsì. Kọ́ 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 padà. Kọ́ kọ́ fẹ́ǹsì. Kọ́ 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 fẹ́ǹsì kọ́. Wọ́n tó bá rí bọ́kọ rí padà sókè kọ́ fẹ́ǹsì. Tó máa fi kú, tó máa fi jẹ́ Ọlọ́run nípè tí bá ti ń kọ́ fẹ́ǹsì. Ìjọ tó bá tún wó fẹ́ǹsì mo bá kọ́, wàá fẹ́mi ẹ̀kọ́ padà. Ẹranko olóṣì ó bẹ́ẹ̀. Ṣé mo ní kó máa lóró náà wá sórí bẹ́ẹ̀? Ó lónìí. Mo kóra mi sí bá lọ gbé abẹ́ ń bù. Kó làbẹ́ dífẹ̀ nù, jẹ́ kátẹ́gùn fẹ́ sí. Làṣàtẹ́gùn. Kó làbẹ́ dífẹ̀. Làṣàtẹ́gùn, jẹ́ kátẹ́gùn fẹ́ sí. Ah, lọ́run o, dẹ̀ rínú mi o. Máa kí yàn ṣíyàn, kí yàn ṣì fẹ́. Wà bóyá wà, wà bó ti wà tó bá débi lásán, tó bá dé ibi, tí ẹ máa padà yẹ ni. Tó dábàá kàtó wí kàtó fọ̀, wèrè yẹn á gba human rights lọ. Ẹni domestic violence. Ìwọ violate mi. You violated my sleep. Mo ń sùn jẹ́jẹ́ lójú oorun. Ó jí mi, ó dàrú mọ́ mi lójú. Ó bẹ̀rẹ̀ sí máa harass mi sexually. Ìwọ náà lọ kí mi náà bá ní lọ. Ẹ máa lé ẹ mọ human rights. Èmi kọ́ mọ human left. Very stupid human being. Ìwọ náà ń wá ọlá mi. Ṣé yẹ kí ti ara tiẹ̀ máa gbé pẹ́ẹ́lí? Ṣé ó yẹ kára tiẹ̀ gbé pẹ́ẹ́lí àbọ̀ ní tó ń bá ẹ fà yìí? Aláìníláàkáyà fọ́gbọ́n máa mọ̀ṣọ́ apá. Amukun mẹ́kọ̀ọ́ àsùnjọ̀bálẹ̀ ajímárò orí aláìníláàkáyà kí danidani. Very useless wife. Yédùn o. Hey, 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 yédùn o. Yédùn o. Tó bá fẹ́ sunkún, màá rẹ̀ lọ́wọ́ láti ké o. Kò yédùn ara, kò jẹ́ kí n sùn. Wèrè wá bí ó dàbí hippopotamus, ọkọ̀ wá hà. Àwọn ẹgbẹ́ máa wọlé bí wọ́n gẹ̀ kò ní. Wọ́n máa òbí wọ́n máa lá gbogbo ẹ̀ kékeré wèrè ó fò ó fẹ́ ṣókì mi. Ṣé o rò pé ó jẹ́ mímọ́ ni? O rò pé lè jẹ́ mímọ́ ni?
Òkété, òkété, ó dé gbà látẹ̀ òkà wọlé. Òkété, òkété, ó dé gbà látẹ̀.
Dísù, kí ló ti
Ó ya wèrè díẹ̀ o mọ ní o.
Lọ́nà wo nu?
Lọ́nà tó pọ̀ ni. Ọ̀ ń sí géètì fún Mùtíá, ní sì ń jáde lọ. Sọmọ pé mo ti máa ń rí ọtí pé mo mọ̀ mọ̀ mú ọ̀rẹ́ dáńdẹ̀dì ni. So ọfẹ́ kọ́ gbàbọ̀dé fọ́gà.
Ìwé ilé yìí sọ̀rọ̀ àbọ̀dè sórí ibi táwa yìí, ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbò. Irú bó ṣe ń sọmọ ọ̀dọ́ ń bíbà, òun ló túmọ̀ nǹkan tóun lọ ń ṣe níta. Kí sì ń tèmi, kówó sá ti wọlé ní tèmi, kí sá ti lówó di. Ó máa rí pé ńgbà tó lọ, ó bọ́ kínní, bẹ́ẹ̀ mi ṣe máa ń gbà lọ́wọ́ ẹnu. Àyẹ̀wò bọ́ blọ̀.
Ẹ kí ni màá lọ ṣe? Lóru awádé ìdájí náà wà tún sí géètì fà tó wọlé.
Ẹ kí ló kàn mí àtijọ́ ládéhùn? Èkó sá ti fẹ́ mi lówó ni. Ó iṣẹ́ tí mo wá sí ń bíbà, kí ni wọ́n gbà mí fún? Ṣebí kí n sí géètì kí n dẹ̀ gbowó ni. Tí ẹ̀ náà kó jáde kó dẹ̀ wọlé, kówó dẹ̀ wọlé sápò tèmi.
Ha! Ṣé ok nísìnyí báyìí, ṣé pé tí Mùtíá bá ṣe ọmọ ọ̀dọ̀ lọ́sàn-án, ó máa lọ sí olóṣó lóru?
Mi kò kàn mí. Ṣebí kó sá ti dáná fún wọn bí ni? Ìtì náà ń fi alẹ́ ẹ̀ ṣe mi ò mọ̀. Mo fẹ́ sùn, ó yẹ kí n ti bá sùn.
Olórí burúkú lọmọ yìí, no, ó fẹ́ sùn báwo? Ọ̀dà wà láàlẹ́ ò ló fẹ́ sùn. Ọ̀tàn wà látò dalẹ̀, owó tó gbà tèmẹ́dà. Bẹ́ẹ̀ kọ́ máa lọ sọ fọ́gà o. Màá ní, màá lọ jí wọn fúnra mi. Màá ní Mùtíá ti jáde.
Ní sùúrù, di sùúrù, ní sùúrù. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ olówó dé, ọmọ ìrànjú wọn ní.
O mọ bí mo ti wá láti sẹ́yìn wá síbí.
Ṣé wọn nìkan wọ́n lọ wá láti sẹ́yìn ni?
Owó kọ́ ni mo fi wọkọ̀. Owó lèmi náà wá wá. Tó bá ti ń fún ọ lówó mọ̀ fẹ́mi náà.
Jésù, ọ̀rọ̀ ojú ẹ̀, ó wọn bá lè tó bá ti dọ̀rọ̀ olówó dé ni. Irú àsìkò tá à ń pàdé ìsìn, tí wọ́n bá lọ jínú lé, wọ́n ò béèrè pé kí ló ṣẹlẹ̀.
Kí wọ́n jí bí wọ́n bá máa jí o.
Ó ti mọ̀ ń pẹ̀ nìyẹn, ó ti mọ̀ nìyẹn, ọ sì fi sùúrù sí. Ẹ wo, àní ti sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ọmọ sọ pé àwọ̀ wá láti sẹ́yìn òwò wá ka bíríjì.
Owó ni mo fi wọ mọ́tò.
Kí wàá lè mi fi wọ mọ́tò? Ok, ṣé wọ́n yẹ mi sórí WhatsApp, wọ́n dá lódù mi síbí ni.
Èmi ọmọ, bẹ́ẹ̀ mi ti wà ní ti gbogbo nǹkan bá èmi kọ́ ìsọ̀rọ̀ tí ọba ti lówó nu, ẹ fi fèmí lówó, kájọ máa pín.
Ẹ máa sọ àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ìfarabalẹ̀ ni. Téèyàn bá fẹ́ jẹ nǹkan, èèyàn máa jẹ eku tó bá jẹ́ àwọn eku rat yẹn, tó bá jẹ́ èèyàn lẹ́sẹ̀, wọ́n á tún fàtẹ́gùn sí i. Ìwọ fúnra ẹ ló tún máa na odidi ẹsẹ̀ sí ó pé kó máa jẹ lọ, ìwọ kàn fẹ́ jẹ ẹsẹ̀.
Ẹ jẹ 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 nta jẹ, olórí burúkú lọmọ yìí o.
Ah, wọ́n pè ní olórí burúkú, client mi ni. Wọ́n pè client mi lórí burúkú.
Irọ́, irọ́, má fi mi lẹ́yọ̀ kan o.
Kí ló dé?
Má fi mi lẹ́yọ̀ kan o. Nú owó client ẹ̀, má fi mi lẹ́yọ̀ kan o.
Mélòó ló fún mi? Mẹ́ta ni. Sáwà yà sí méjì ni. Ah, dísù mi rúmà tí ẹ fẹ́ le gan ni o.
Ìtúpẹ́ gángan lé, o tún ń gbà látijọ́ yìí náà. O ti ń gbà látijọ́ yìí, èmi gan ló yẹ fún ní méjì.
Ó dà, so wàá rí tójú bá yẹjú má jẹ́ kó òun yẹ.
Òun lè yẹ.
Ó ti di àwo, ó ti di ìmùlẹ̀ báyìí. Àwọn ọ̀gbọ́n má jẹ́ kí àwọn ọ̀gá gbọ́ pé ẹ máa ń ṣí ilẹ̀kùn fún.
Èmi awo. Ń tẹnu mi fi ṣe kóróbó tó nìyẹn. Torí ẹnu awo máa ń wo ni. Mo wo bàjẹ́.
Ah, mo rí bẹ́ẹ̀.
Mo ṣàwò.
Níbo?
Ah, awo 17.
Awo.
Tí n bá kú báyìí, wọ́n máa gé mi kélekèle ni.
Sí 17.
Ọ̀tọ̀ làwọn tó lè kan náà, ọ̀tọ̀ làwọn tó ní etí mi.
Kán má wulẹ̀ dààmú ara wọn, kán ó kú fi kíní ásìdì sí ọkọ̀ kú yọ.
Èrò bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, tí n bá ti darúgbó ni.
Kọ́lọ̀ ń ṣàánú yàn ni. Yàrá àwọn ọkọ̀ yìí tó bá ń gbọ́ sọlówó sọlówó, you can be on my own, my G sọlówó ọmọdé ọdún. Ẹ káàárọ̀ sà, ẹ pẹ̀lẹ́ sà, mo kí yín sà, all right sà. Ẹ wá sà. Tàǹkì yín tẹkàn lójú gbígbà tí. Ah, madam, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ Báwo ni night yín mà? Ẹ kú ojúmọ́ mà. Ah! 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 Àwọn ọ̀gá àbí irú léwo gan lè yẹn wà yìí? Kò tiẹ̀ sí gbádùn láì jẹ́ pé bóyá èèyàn wà nílé àbí irú kí ni gbogbo wàhálà báyìí inú ilé tàwa, láì jẹ́ pé bóyá ẹ wọ́n kàn kó wa jọ sí bíbá. Àwọn tí wọ́n ń ṣe kíní Big Brother tán kó yàn jọ gan, ìgbà míì wọ́n máa ní dùnú, wọ́n máa ilé yìí àwa ò tiẹ̀ ní gbígbà tó jẹ́ pé wọ́n kàn wá sọ wàhálà ni. Ẹ kí ni gbogbo eléyìí báyìí? Ẹ kọ̀ọ̀kan àwọn tó wà ní big
Mọ̀dárí.
Ẹ dísù bóun ni jàre.
Àjàní, kí ló dé? Ọ̀ ń sọ bí òkú tí ọ̀fọ̀ wọn ayé, kí ló ṣẹlẹ̀?
Bá a ti rí inú sọmọ pé bí ọ̀gá ṣe jáde lọ, bí wọ́n dẹ̀ ṣe jáde, mo dẹ̀ kí wọn, "Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà o, ajá ni ẹran?" Wọn dá mi lóhùn. They are hungry. Ah, kí ló tún ṣe wọ́n? Ìgbà tí wọ́n máa fi tún ní àwọn check nǹkan táwọn ń check nínú mọ́tò bá a mọ́tò ṣe, ọ̀gá, wàhálà, wọn dá mi lóhùn. Mo kí ọ̀gá tó seven times, wọn dáhùn.
Wọ́n dẹ̀ stop ẹ̀.
Mo ṣe máa stop ẹ̀? 20 times, ọ̀gá ò dáhùn. Ah, kí ló ṣẹlẹ̀? Àbí mo ṣe ọ̀gá ni? Iṣẹ́ náà lójú kókó. Mo kí ọ̀gá tó 30 times, wọn dá mi lóhùn.
Mo gbà.
Ọ̀gá dẹ̀ drive off.
Ọlọ́mọdé 30 30 times.
Ah, ọ̀gá 30 báyìí o. So bí wọ́n ṣe drive off, mo ti gate. Nígbà tí màá yá yẹn padà, mo kàn rí, ah, madam, ẹ pẹ̀lẹ́ mà o. Mo kàn rí pé madam so sad nígbà tí inú wọn ò dùn rárá. Wọ́n wò pé, ah, ilé yìí gangan, ẹ jọ, ṣé ilé wàhálà ní ilé yìí ni àbí báwo? Àti ẹ̀wà rí dùnú kankan. Téèyàn bá máa rí, ṣé bí ó yẹ kéèyàn máa rí ọkọ àtìyàwó? Àwọn míì wọ́n máa gbéra wọn káàkiri inú kọ́pà míì rí inú ilé yìí rí.
Ilé wàhálà kọ̀. Tó bá jẹ́ ó fẹ́ mọ̀ pé wàhálà ni o, record tí wọ́n mọ̀ play nù lé ni wàhálà, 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 wàhálà wọ́n play, ṣùgbọ́n láti mọ̀ pé kì í ṣe lè wàhálà.
Ah, ilé wàhálà ni, torí pé ńgbà tẹ́mi wá padà sí find out, mo wá wojú madam bí wọ́n ṣe ń wò yẹn nígbà tó ga lọ yẹn, mi ò rí adùn kankan lójú wọn. Ojú madam kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Oṣù ọ̀.
Ah, mo wá wọnú wọn. Nígbà tí màá rí ojú madam, mo tún kọ́kọ́ wò ó, mi rí dáadáa. Mo wá focus lens mi, mo wá wọnú ojú wọn.
O change O change ẹ̀ 75.
Bí mo ṣe wọnú ojú wọn, ó kàn dọ́pọ̀lọ́ wọn ni. Mo wá rí i pé, ah, madam wọ́n wà nù ìpayín keke. Yes, yàtọ̀ sí ìpayín keke, inú wọn ò dùn. Madam is like wọ́n feel like I can commit suicide or I can delete this marriage, kó di ex marriage, divorce the marriage. Ah, mo tún wá gbá research. Bí mo ti wọ ọkàn mọ̀dá, wọ́n kàn gbé mi rìnrìn àjò ni. Wọ́n sì gbé mi rìnrìn àjò, ẹ̀mí wá bá mi sọ̀rọ̀. Ẹ̀mí wọn gangan ni o. Ah, wọ́n rìnrìn àjò gan ni. Èmi mọ̀, ẹ̀mí madam gangan ló bá mi Oh God.
Lórí ìdúró iná ló ti rí gbogbo yẹn. How many kilometre?
Ah, òun náà ni mo fẹ́ sọ fún ẹ. Like 100 kilometre ni mo fi rìn wọnú ẹnu wọn.
Kai.
Láti inú ojú wọn wọnú ọpọlọ. Bí mo ṣe wá dénú ẹ̀mí wọn, ẹ̀mí wọn wá sọ fún mi pé bó ṣe wà yẹn, wọ́n lọ sí Third Mainland Bridge, wípé tó bá ti lọ Third Mainland Bridge, wọ́n máa park fúnra wọn náà, máa wa mọ́tò débẹ̀. Wọ́n á kàn fẹ́ bọ́ọ̀lẹ̀ ni. Wọ́n ní, ah, nínú ẹ̀mí yẹn náà ni o. Wọ́n tún wá sọ fún mi pé dísù tẹ̀lé wọn, wípé ah, bí wọ́n ti fẹ́ bẹ́ sódò, dísù kan dì wọ́n mú ni gbà, wípé ah, madam, ẹ má bẹ́ sódò. Wọ́n wá ní irọ́, irọ́, irọ́. Ibi tí dísù ti ń bá wọn drag, àti dísù o àti madam o, ó kàn di jùà lórí Third Mainland Bridge. Ẹja sack àyígbà tó yẹ pé wọ́n sọ pé àti díìsì oúnjẹ fún yín tẹ́ ẹ̀ ń bọ̀ o, ẹja kan pẹ̀yìn méjèèjì papọ̀ ni.
Kò ní Kò ní dáa fún ẹ̀mí ẹ̀.
Lọ́ba jẹ́ yín.
Ẹ̀mí burúkú tó fi wọnú ẹ̀ kò ní dáa fún.
Sẹ́mi tèmi ni.
Ẹja jẹ èmi.
Sẹ́mi tèmi ni, sẹ́bẹ̀ mi madam ló sọ bẹ́ẹ̀.
Ẹja jẹ èmi, sáàkì jẹ èmi. Sọmọ tó ń sọ, sáàkì jẹ mi. Dákun, ṣe mo wà nù Titanic ni tí sáàkì sì máa jẹ mi?
Ètè Titanic kọ́. Nínú ẹ̀mí madam mo ti rí díẹ̀, ó fẹ́ lọ rescue wọn ní ẹja jẹ yín pọ̀.
Wobi, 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 ẹni tó bá ní problem, tó bá parẹ́, ó parẹ́ dànù. Ayé ìdún kọjá kẹ́nìkan kú fẹ́nìkan. Mi lè kú fẹ́nìbọ̀dì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó lè kú fún yàn bó ṣe wà.
Mi lè kú fún yàn kankan.
Kò sí wàhálà. Ẹ ó dà, òkè ní ìsìn báyìí. Nígbà tó ṣẹlẹ̀ nísìn, àwọn ọ̀gá wọn bínú jáde, madam wọn bínú wọlé. Ìbínú jáde, ìbínú wọlé, ìbínú plus ìbínú, kí ló máa ń dìnà?
Mo tẹ́ máa sọ fún ẹ ni pé a máa gbàdúrà nínú ilé yìí pé àwa ń ta jẹ̀rà wa ká má padà tí ó jẹ wa. Tí wọ́n bá ti stop ìjà, kọ́mọ̀ ìjà lọ́kẹ́.
Oúnjẹ wèrè wo ló fẹ́ jẹ? Dísù, ọmọ nǹkan tèmi ń rò, nǹkan tèmi ń rò tó sún ọ̀fẹ́ mi ni, ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fi madam ṣe give away fáwọn ọ̀gá ni.
Okay, wisdom, wisdom, wisdom.
Ọ̀ kó jẹ́ pé wọ́n pàdé Àbí kéèyàn pàdé ní ọtí, sọmọ pé èèyàn máa fi sáyó tó sára yẹn gbà mí.
Ìyàwó sàrà.
Sọmọ pé àtijọ́ sáyó, ìwọ sá màtẹ, èmi sá ẹnẹsí.
Táyì ẹ ló máa ń dùn jù láyé.
Ẹnẹsí àti màtẹ, ìwọ tún wá wà on colos, èmi wà on loud.
A kò máa jọ fọjà lọ́nà ara wa.
A máa ṣe báyìí. Tó bá wá ní ọwọ́ ni, ah, báwo la ṣe pàdé?
Jẹ́ tó ṣẹ̀ sáńpọ̀ eléyìí fún ẹ. Ó dàbí kí níná lówó kó kàn lọ club, ìyèrè kó lọ club, wọ́n wá pàdé.
Ok.
Sọ ma pé iná club ìyẹn máa ń ṣe
Ó máa change ojú, ó kàn change ojú yèrè kó, ó kàn sójú yóò dá ní lójú ọmọ kí.
Níná lówó bá gbé yèrè kó wọlé. Nígbà tó máa di láàárọ̀ ọjọ́ kejì tí Màtẹ́ àti ẹnẹsí maka lówó pé à ẹ káàárọ̀ màmá wò pé à baby, ó ti ta ni baby wèrè lówó pé à so ó dàbí pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, wọn àmọ̀ bọ́ ti fẹ́ quit marriage.
Ibi tó ti gbéra wọn ló fa nǹkan tó ń ṣẹlẹ̀. Ọjà náà fi gbéra wọn. N tó wá ṣẹlẹ̀ náà ni pé téèyàn bá fẹ́ túká lọ́jà, ọjà náà máa tún fi rọ́nà ara wọn. N tó bá fi lè fẹ́ fira wọn lẹ̀ báyìí, wọ́n ní láti tún wà nù ọjà.
Ah, wọ́n lè fogun tú ọjà ká o, wọ́n lè fogun tú ọjà ká.
Ee, wisdom, wisdom, wisdom.
I go leave you last last.
Ọmọ kan, ọmọ kan, ọmọ kan, ọmọ kan. Gbọ́ tìjà ló sunkún agẹmọ. Àwọn méjèèjì kọ́lọ́ má jẹ́ wọn sunkún ara wọn.
Ẹ èmi ò wá lè mo ṣe wà yìí, Ọlọ́run ò fi sí àfàràn mi, mi ò ń ṣe wòlíì, mi sì ń ṣe babaláwo, èmi ò bá yàn, mi ìmàdúrà gbà, mi ìmọ̀ ẹ oníkálukú ọ̀yàn yanjú ogun.
Wọ́n máa gbàdúrà, ibẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu.
Níbo mo ti ń jẹ, mo ti ń Tí bá jẹ, tí bá mu, ṣé tí ọba sì fẹ́ bẹ́ẹ̀ ńkọ́?
Ibi tá a wà yìí náà ni. Wọ́n ṣà lè dánlóòdù fẹ́ sínú ayé wọn.
Dísù jọ́ torí Ọlọ́run, kí ló dé tó yẹ pé ìwọ bó ṣe wà yìí, ọ̀jọ́ ní èrò jẹ́ ní egungun ni àtòkò wa balẹ̀ jẹ́? Kí ni gbogbo rádàrádà tó ń sọ?
Orúkọ mi gangan ló pè mí ẹ̀, èmi àtọkọ abalẹ̀ jẹ́ bàbá Fàwásì.
Àtòkò wa balẹ̀ jẹ́ ni ọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè jòkó ń jọ súnà ẹ̀.
Àwọn jòkó. Èmi ibi tó bá dùn ni mo máa ń wà. Kí ni ẹyẹlé gangan tán ni ó máa ń bó lé jẹ? Ẹyẹlé gan ti ó ti change sí. Táyẹlé onílé bá ti kú, ẹyẹlé gan máa fò lọ.
Ṣebí tó nílé bá tiẹ̀ ló ń jẹ lẹ́yẹlé gan jẹ́ ń bẹ̀.
So Ọlọ́run ọba wọn yanjú ẹ̀.
Ẹ jọ ẹ babaládùá, bí mo ṣe wà, mo jọ séwù lójú àbí mo jọ pásítọ̀?
A máa gbàdúrà sí bíbí ta tí ń sẹ́rẹ̀.
Ok.
Káwa máa gbàdúrà ká má gbàdé tí ó jẹ wá, wọ́n máa jà kí wọ́n sì máa fáwa lówó tí.
Má wọrí, tó bá ṣàṣe tán, ẹ mo fẹ́ bẹ́ẹ̀ ṣe TikTok, bóyá wọ́n lè bó láyọ̀ fún ẹ, wọ́n tẹ̀ ti bó láyọ̀ fún wèrè tẹ́lẹ̀, ojú wèrè ti bàjẹ́. Ẹ máa bẹ́ẹ̀ ṣe life life tap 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 pẹ̀lẹ́ ìyẹn yọ̀ǹgídù. Ilé ayé ta tẹ wà yìí nísìn, ó ti yí sí bàjẹ́. Ẹni I want to sign endorsement, wọ́n lè sign ajá gan fún endorsement. Ọjà tiwa la fẹ́ ta.
Kò máa ń ṣeré, ó wú gan mà ní make up máa ló fi bò ó.
Sister mi, ẹ wo ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, ó ti sú mi o. Ọlọ́run, ó ti sú mi.
Ẹ tiẹ̀ gbọ́, ìgbà wo láyé wọn ládìdàkudà báyìí náà? Torí dàkudà lélẹ́yìí kò máa mú ìyàwó ẹni máa lọ lílùkulù, kò make sense.
Àǹtí mi, ẹ̀wọ̀n nǹkan tójú mi rí lẹ́yìn nìyẹn o. Bóyá ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe, kò bá mi bẹ̀, bóyá kẹ́ bá mi bá sọ̀rọ̀, bóyá gbogbo ètò ṣe yìí ó máa stop.
Èmi kẹ́mi pe Ọláìwọlá kí n bẹ́ẹ̀ bẹ̀, Ọlọ́run ò ní jẹ́ n rí o. Mọ kí ni reason? Mo love ẹ̀fẹ̀ yìí Kẹ́mi, mo bẹ́ẹ̀ wí, ìwọ ló gbọ́. Ọmọ ìgbà tí mo fi wá lẹ́yìn tí ò fẹ́ rí mi, mo pè pè pè, kò gbé call. Kẹ́mi tí mi ẹ bá mi bè é, bá mi pè é, ó lè lẹ́yìn tí èèyàn bá sọ tó ń warùn kì, ọlọ́mọdé ó parun gbẹ̀yìn. Ṣó dìgbà tó Láìwọlá bá pa ẹ́ ni? No baby, mo béèrè lọ́wọ́, ṣó dìgbà tó bá pa ẹ́ ni? Kí ló ń wò ó? Bẹ́ẹ̀ sọ tàbá dẹ̀ rí tán, wọ́n ní bóyá nítorí olúwo ò sí ilé ọkọ ní, ṣé kò better kí n má sí ilé ọkọ dá kí wọ́n lé olùkọ́ kó ló má sí láyé? Jẹ́ kí n sọ fún ẹ, tó bá ṣe báyìí lù ẹ pa tó kú tán, ó bọ́ nìyẹn o. Ọlọ́run máa kó bọ́ fún ẹ. Àbádẹ́ post ẹ̀ sí social media, àmọ́ ọ̀nà fúngbà díẹ̀ ló dẹ̀ tán ni o ti lọ́ọ̀lọ́ ẹ̀yìn. Ọlọ́run máa kíró ẹ jẹ́ portion títí ẹ. Ọmọ ṣe sọ kókó yá ẹ brain, this guy will just let you die. Kí ni point?
Àǹtí mi, àǹtí, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀, àǹtí mi, bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo, mo ti gbọ́, I'll try. Má pè é tí o bá ti gbàgbọ́ mi ní wálé yín, mi ní wá o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi try, máa appreciate ẹ. Bá mi má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má mi bẹ́ẹ̀ ṣé
Wọ́n máa wò ó, kí ló dé?
Ọ̀gá mi, ẹ bá mi sọ̀rọ̀, kí ló dé? Kí ló tẹ jókòó tẹ ronú? Bí mo ṣe wà, ẹ mọ̀ pẹ́lú mi báyìí, wúwo lẹ́nu àwọn owó mi ò rojọ́. Ẹ bá mi sọ̀rọ̀, kí ló tẹ ronú? Ẹ bá mi sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ̀ nà lọ́bẹ̀ fún mi, ẹ kọ ẹ fẹ́ nà lọ́bẹ̀, kò sí wàhálà. Ẹ wò ó, fọ̀gà lẹ̀. Ẹ wò ó, à sọ́bẹ̀ ká kú bẹ̀, ẹ fọ̀gà lẹ̀. Ẹ lẹ́wà dáadáa mi ò, Ọlọ́run lè bá mi bẹ̀ wá yín jẹ bẹ́ẹ̀ wà yẹ, ẹkún wájú, ẹkún lẹ́yìn ni. Ẹ pọ̀ sókè báyìí, kẹ rajà, ẹ fọ̀gá mi sílẹ̀. Kí ló dé? Ojoojúmọ́ ojoojúmọ́ problem, kí ló ṣẹlẹ̀? Mo lè wá bẹ́yìn náà sọ̀rọ̀, ẹ kọ̀, ẹ bá mi sọ̀rọ̀. Ṣe bẹ́yìn mò ń bá wí?
Mutia.
Èmi nìyẹn, ọ̀gá mi.
Ṣé mi mo ní gbogbo ọ̀rọ̀ yìí? Ó mà ṣe o. Ayé tí wàá gba tápà ẹ̀, òun kọ́ lè gbunu sínú ilé mi o. In my home, you are deciding what I will do. You are making decisions for me.
Mo ò sí ṣọ́ọ̀nù, mo ò sí fíṣọ́ọ̀nù, kò yé mi.
Hey, it's your audacity for me. Mutia.
Dá yín lóhùn, ọ̀gá mi.
Ọjọ́ kíjọ́ tó wá bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, àbí ọjọ́ kó bá mi sọ̀rọ̀ òṣì kan, ọjọ́ ìníṣẹ́ tọ́nu lé.
Ah! Ọlọ́run ò ní dẹnu jẹ yín. Ẹ má bínú, mi ò pé bó ṣe rí ni. Ẹ má bínú, mi ò mọ̀ púpọ̀ ní bá yín sọ̀rọ̀ náà ni tó bá ti wá.
Get out, get lost, get out of my face.
Ẹ tún lé mi ni, ọ̀gá mi. Bọ̀ tí yín mò ń sọ fún yín.
Kúrò níbà ìjọ. Kí lójú mi ò ní rí inú ilé Ọlọ́run. Mutia.
Ilé oyin.
Mutia kan náà.
Kílé aláyọ̀ yìí má dé kíkan. Jọ̀wọ́ ọkọ mi. Ọkọ mi. Ìfẹ́ mi. Ayọ̀ mi. Ayọ̀ mi. Jọ̀wọ́.
Kí ni ẹ ọ jẹ́ kó lu ẹ̀ gbádùn sí? Wọ́n ní mo wà ní tọ́lẹ̀tì, ó kàn bẹ̀rẹ̀ sí pariwo pariwo. Dísù, èmi ò fẹ́ pe pàjáwìrì o.
Ẹ kí ni wọ́n náà ṣe báyìí? Sọ́ọ̀ màdì mẹ́nu ní tó jókòó tọ́lẹ̀tì látàárọ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan náà?
Mo fẹ́ kúrò níbí. Mi ní tán, mo fẹ́ kúrò níbi iṣẹ́, mo fẹ́ fi ṣẹlẹ̀.
Mo fẹ́ kúrò. Ṣé o ti gba fọ́ọ̀mù ẹ kánsẹ́lọ̀ lù yín ni?
Mi gba kánsẹ́lọ̀, mo kàn fẹ́ kúrò, mo kàn sùn, mo sì lálàá pé kí n kúrò nílé ìlú lè pè mí kí wàhálà máa pa mí.
Kó kúrò nílé yìí. Tó bá kúrò nílé, iṣẹ́ wo ló fẹ́ mọ̀ sí? Iṣẹ́ wo ló rò pé wà ń tà náà?
Èmi mo lè ṣiṣẹ́ àgbẹ̀dẹ, àwọn tí máa ń rọkọ́, tí wọ́n máa ń ràdà. Ayé ti wá dáa nísìn, àwọn èèyàn ń jà kiri lẹ́nu ìwé ẹni, màá máa rọ àdá tuntun fáwọn tí ẹ ń jà.
Ẹ gbà mí lọ́wọ́ dísù. Dísù, kí ni sí ọ? Ibi tá a wà tó jẹ́ pé ọkẹ sọmọ pé a ní fọkànbalẹ̀ ń bí irú bá ṣe wà ń bí báyìí nìsín. Yàtọ̀ sí pé bóyá owó oṣù tá à ń gbà o, àwọn àlejò táwọn mọ̀dá ń bá ní àbáwọn ọ̀gá, a sì máa ń rí tọrọ kọ́bọ̀ tó jẹ́ pé lẹ́yìn owó oṣù a tún máa ń fìyẹn ṣe àgbèjì ara. Kí wàá ní àbúrò fi ṣẹlẹ̀?
Ẹ máa wà jà ní eré ló lè rẹ gbójúlé eré. O ti wò pé owó tá à ń rí tí ẹ ń fún wa bí òun nìkan, ó wò ó pé ibi ibẹ̀ pọ̀ ju re ibẹ̀ lọ. Wàhálà tí ẹ máa fún wa ṣe nù lẹ́yìn kan, èló là ń gbà? Èló lọkọ̀ ń pa tí ọmọ pààyàn? Èló ni ẹ ń fún wa? Wọ́n ò fún wa lówó kankan, wọ́n sì wá bẹ̀rẹ̀ ìjà. Ṣúdù ńjọ́ tí wọ́n jù mí ní ṣúdù ṣóòsì mẹ́ni tí wọ́n bẹ̀rẹ̀ ìjà, sẹ́mi mo dájà sí wọn láàrin? Ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Ìgbà ṣúdù tọ́gà fẹ́ fọ́ lórí èmi lọ́ọ́ bá lójúgun, mo ti rú ọ̀sẹ̀ 2.
Ẹ ẹ ń ṣe nǹkan tó le irú bọ́n ṣe ju stúdù yẹn, even though ká ní àdánà náà ju àbíbọn tó bá kú, a máa ṣe justice fún ọ ni. Yes.
Ká ní wọ́n ṣe ju kí ní ìjọ yẹn kó jẹ́ àdáni ló kàn gé mi lórí fáwọ́.
Justice ni.
Justice for this o. Justice for this Ọlọ́run jẹ́ rí pé gbá máa block bí kankan.
A máa block anywhere.
Ẹ tẹ́ kẹ́ ń tọ́fẹ́ lọ́ọ́ máa lọ tiẹ̀. Kí lẹ́ ń block fún? Ẹ lè block anywhere torí tèmi. Torí ẹ̀ kíkan bẹ́ẹ̀ bá bàa ṣẹlẹ̀ ni mo fẹ́ kó nu lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Dísù.
Mi máa kó mi o.
Wà ní sùúrù. Járó wo téèyàn bá ti níbò mi téèyàn ti fẹ́ jẹun, kéèyàn má fi ibi téèyàn ti ń jẹun lẹ̀ o. Àti pé eléyìí tó ń sọ yìí, orí bíbẹ́ báyìí, ó ń kọ́ lóògùn orí fífọ́ o.
Èló lọkọ̀ ń pa tí ọmọ pààyàn? Èló ni mò ń gbà? Èló mò ń gbà lówó sẹ́ tí wọ́n fẹ́ pa mí síbí? Mo kàn ní sọ fún ọgbà àjọ ń sẹ́ni owó tí ń gbà tí mò ń gbà kéré gan. Ọ̀tọ̀ níṣẹ́ tí mò ń ṣe. Mo tún wá bẹ̀rẹ̀ olùlàjà. Olùlàjà gangan iṣẹ́ ni lọ́tọ̀.
Olùlàjà. Ẹ mọ̀ gbà mí, dísù, irújọ́ irú ẹ ń bọ́ lọ ti lọ rí dictionary èbó tó lọ mú wáyé. Iṣẹ́ tí wọ́n gbà wá fún sọ́ọ̀gbowó oṣù ẹ̀ ni kèwé lólùlàjà.
Ṣé mo gbaṣẹ́ pé màá máa là wọ́n ni? Ṣé mo gbaṣẹ́ pé ẹ tún compound ṣe? Wọ́n gbà wọ́n pé kọ́ mọ́ sí géètì. Wọ́n wá bẹ̀rẹ̀ ìjà. Tí bá sì ti bẹ̀rẹ̀ ìjà tẹ̀ láwọn bẹ́ẹ̀ lọ́gọ́ mọ̀ fẹ́jú. You see me there, sit down there, I'm fighting, I'm fighting. Ṣé mo ní ó fight ni?
Tó fight nìyẹn.
Ṣé mo ní ó fight? A máa ní pẹ́ làwọn tẹ bá dẹ̀ fẹ́ làwọn gbogbo tí a máa ń jù ara mi ní ọmọ bá tó bá ti ń sanwó olùlàjà màmá iṣẹ́ lọ.
Ìwọ òde ń ṣe rẹfúrí tí wọ́n ń lajà káàkiri.
Mi ṣe o, mi ṣe o.
Ẹ dísù jọ, ọ̀rọ̀ tó wà lẹ̀ tó wọ̀ fún rẹ̀ sọ lẹ̀ yìí gangan, kí ló fẹ́ ṣe gangan lórí ẹ̀ kò yé mi.
Èrò mi, mo fẹ́ ká team up, ká gather together. Tó bá ti di pọ́ gàdé ńrọ̀lẹ́, ká pè wọ́n jókòó, ká sọ pé a fẹ́ kàn fi kún owó oṣù wa.
Kàn fi kó owó oṣù wa fún kíni?
Nǹkan yẹn là wá ní sọ. A kàn sọ pé a fẹ́ kẹ́ fi kún gbà wá lámọ̀ lọ́kàn wa pé owó olùlàjà la fẹ́ máa gbà.
Olùlàjà.
Ṣé wàhálà ní kọ́ máa jà ní?
Dísù, jẹ́ kí n sọ fún ọ. Sọ́rí, tó bá lọ sí orí íńtánẹ́ẹ̀tì, àwọn kan wọ́n máa sọ pé lágbájá àti lágbájá ń jà, àbí àwọn tó bá jẹ́ olùlàjà àdúgbò náà wọ́n á ní, kí ló fàjà yín?
Àwòrán akínní kan lọ́wọ́ mi ló jẹ mí gbèsè wọn á ní gbà ó yá, ìwọ máa bá tiẹ̀ lọ, ìwọ náà máa bá tiẹ̀ lọ, wọ́n ti làjà nìyẹn. Ṣé olùlàjà náà tún máa ń pa owó sápò ara wọn ni?
Sórí ìjà orí online, àwọn fake ìjà ń bẹ, arrangement ìjà.
Ẹ́.
Arrangement wọ́n máa arrange ẹ̀ tí wọ́n ní ẹja pàdé ara wọn ká lọ búra wa lórí Instagram, tí wọ́n mọ̀ búra wọn. Arrangement yẹn wá. Ìjà tó ga face to face ni, ìjà stool, ìjà gò, ìjà máa ń pa ẹ́ lẹ́nìí.
So gbogbo àwọn ìjà tí jìgàn máa ń jà yẹn lórí níta.
Arrangement ni, sáró máa ń jà ni.
Abájọ tẹsẹ̀ wèrè òfin tó lẹ̀. Sáró wò pé kí ló ń ṣe bọ̀bọ̀ ẹlẹ́sẹ̀ kẹlẹ́kẹlẹ́ yìí.
Sáró lè jà ni, arrangement ìjà ni. Yóò ti wá sọ fún pé ẹ má lù mí pa ọ, ẹ má lù mí pa ọ. Wọ́n dẹ̀ ti ṣe, wọ́n ṣe mú la máa ń rìn. Arrangement ìjà bíbẹ̀ kọ́, ó máa kọjú dá mímì nípa máa parànù pẹ̀lẹ́sẹ̀ kan sí.
Ọ̀dà ẹ dísù, ọ̀rọ̀ tó wá wà lẹ́yìn tá a bá gbé dọ́dọ̀ gánìsì, àwa sọ pé lẹ́yìn owó sẹ́tẹ̀ gbà wá fún o, ẹ máa fún wa ní owó olùlàjà.
A ní sọ pólùlàjà, a là fẹ́ máa gbowó two fighting. Sọ mọ̀ pé tá a bá máa là wọn, wọ́n para wọn. Ọlọ́pàá ń bò wọn láṣìírí nù. Tá a bá bò wọn láṣìírí, tá a bá lọ fẹjọ́ wọn sùn ọlọ́pàá, domestic violence, ọ̀gá ò ti ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tọ́gà máa ti ṣe nísìnyí yóò ti máa tó 15.
Tá a bá lọ fẹjọ́ wọn sọ ọlọ́pàá tí wọ́n fún wọn lásán ńkọ́?
Ó tọ́ ni o, wọ́n lè gbé.
Máa rogo tó ok, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, àwa lọ fẹjọ́ wọn sọ ọlọ́pàá, wọn wá fún wọn lásán, tọ́gà ò bá dó gba sọ ńkọ́?
Bọ̀
Ọ̀dà ṣebí kásá ti lọ bọ́ọ̀gà ni.
Kálá lálẹ́ ètò bá ti dé, kájọ fóun sọ̀kan, ẹ máa increase owó wa. Tó bá lówó kínni, a lè má sọ kákànmọ́ láàrin ara pé owó ló lajà.
Owó olùlàjà.
Kan fi 15 kún.
Ẹ jọ gbogbo kíní justice tá à ń ṣe lórí ọ̀rọ̀ owó olùlàjà yìí, ṣé láàrin èmi àti ẹni àbí àwa mẹ́tẹ̀ẹ̀ta àti Mùtíà?
Méjì pé Mùtíà ṣe o. Àfọ́sẹ́ ni Mùtíà. Mùtíà ọba nǹkan jẹ́ kọ̀ọ̀kan. Mùtíà filẹ̀ yóò wọ́n máa ṣe ọmọ ìjọba lóhùn.
Ṣé kìí ṣe pé àwa náà ti downgrade Mùtíà nìyẹn?
Gbogbo jẹ́ bí yẹn máa ń downgrade ẹnìkan náà lè yóò fi jẹun lọ. Jẹ́ ká jẹun, jẹ́ ká jẹun, sọjí sọjí, jí máa sùn.
Ẹ sojì, mú ń gbọ́.
Jí máa sùn.
Mú ń gbọ́, mú ń gbọ́.
Alẹ́.
Ok.
Alẹ́ by 6 ká wà lórí ẹ̀.
Ṣé 6 lálẹ́ ni, night or evening?
Tọ́gà bá ti dé anytime 6.
Ní alẹ́. Oh my God, òyìnbó ti bá tiẹ̀ jẹ́ o. I lọ school dààmú ẹ. You don't know the difference between evening and night. Evening is ọ̀sán, alẹ́ is afternoon.
Ìwọ náà sẹ̀rùn orí kó tó sọ èbó. Ó ta kí wàá ní yàtọ̀ ságo ń búgò àtàwòrè níjà àtàwòrè bá a ṣe sọ yẹn sí awo ó dáwó.
Ó dé mulẹ̀.
Ó dáwó.
Ó dé mulẹ̀.
Ó dáwó.
Wọ́n yẹ wọ́n ní ó dáwó, ó dáwó.
Ẹ̀mẹ́ta ó wà tẹ̀sọ́ mẹ́ta pé ó ní sùúrù o. Wà tẹ̀sọ́ kí mẹ́ta pé.
Mẹ́ta ò lè pé. Wọ́n ní tá a bá pòkú pópó alàyè nídà, wọ́n ti sí ní ẹ̀mẹ́ta náà mọ́ pò wọ́n ló dáwó sórí kí n pawó dànù ni.
Ah, Ọ̀nkọ́lá, inú mi máa dùn gan ni pé ti oblige mi pé kí n wá rí yín. Mo ti pè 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 ìyàwó bóyá ní ẹ bóyá kí ẹ pè, bóyá kí ẹ ṣe, mo dẹ̀ mọ̀ kẹ́ ẹ busy ni.
Gan mo busy gan, mi ráyè rárá.
Ó yé mi, ó yé mi. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìyàwó yín náà ni mo torí ẹ̀ wá. Ṣé mo èmi kàn ń ro ni o wípé ká ní ewúrẹ́ náà ni o lèèyàn ní, lèèyàn wà ló pa gbà gbà lọ́tún lọ́sì, ewúrẹ́ yẹn á kọjú sólówó ẹ̀, á ṣe bó ṣe wù ú. Àní kó wá lọ jẹ́ pé bóyá bíi pet ni o, pet ajá, ṣe understand, dog kékeré, lèèyàn wá ń ṣe kíni, lèèyàn bá wí lẹ́ni, lèèyàn ṣe kí àìmọ́lẹ́ ni, lèèyàn ṣe ṣáà lọ́la bí ìbá gólówó ẹ̀jẹ̀ á sá lọ. Mo wá wò pé ṣé mo ìfẹ́ ṣáà ti wà ń bẹ́ẹ̀, kí wọ́n ló dé, ṣé understand? So nǹkan tó ń rú mi lójú nìyẹn.
Mo understand. Mo láìpẹ́ yìí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín. Mo láì kọ́ tẹ fàbúrò yín wé fúnra yín yẹn. Ṣe mọ̀ pé igi òní wà lọ́gbà èèyàn kó má mọ̀ orí èso tó ń so. Fúnra yín lẹ jókòó síbi lẹ fi ń wé wúrẹ́, lẹ fi ń wé àgùntàn.
Àná ọlá ìwọ láti ẹ̀ ṣàpọ́nlé díẹ̀ fún mi.
Ẹ ti yọ Mr. Kúrò.
Ẹ máa yọ.
Why?
Ó ṣe wá ní mo fẹ́ fún mi wéwúrẹ́, mo fi wá gùn.
Ẹ̀yin lẹ sọ́ọ̀sì pé tó bá jẹ́ wúrà àbẹ̀ ajá lèèyàn gbé sílé. So ṣe mọ̀ pé ilé tí èèyàn bá ti wá máa ń reflect ní wà èèyàn. Kò sí bí èèyàn fẹ́ ṣe. Kí ni ó lè wà hereditary, ìran ni. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rábùrò yìí tì kẹ́ tó fi wé wúrà àbájá.
A ní ọ̀dà padà ìwọ̀n bá wo Ọláìwọlá. Ṣé òun gbàgbé ni? Àǹtí mi tí wà àtìyàwó ẹ̀ máa múra yín lẹ́yìn wá ṣọ́ọ̀bù mi. Ẹ̀rọ àǹtí kò sóúnjẹ lẹ́nu kò tí náà wọ́n jẹ́ bá mi ṣe bákan tí mò ń ṣe normal fún yín steady. Òun ní ìhó ò lè gbàgbé kí ni ò bá àdánwò ẹ̀ ń sìn.
Problem tẹ̀lé ni pé ẹ máa ń dwell on people's past.
Gbogbo orí tẹ́lẹ̀ ṣe gbọ̀n wọ́n fúnyàn ní nǹkan wọ́n ń àwọn gàrí àtẹ̀pà àbí kínáà kó lè wa lọ́wọ́ gbà yẹn náà, gbogbo ẹ̀ tó 5,000. I will triple, in fact, máa hundred pool ẹ̀ ẹ multiply by 100 times máa fún yín.
Òun ló kó starch sápá ló ń ṣe bí pé.
Irú aṣọ mi ló lẹ̀gẹ̀ mi kọ́. Ẹ yẹ kí lẹ ṣe tẹ́nìkan ṣe tẹ̀lé ní kàrámọ̀.
Níyẹn ẹ̀wọ̀.
Ẹjọ́ òsì mẹ́rin sọ pé kí ni wọ́n ṣe ní ìran yín. I'm sorry, I'm not sorry at the same time. Ó dàbò ti wà hereditary, bẹ́ẹ̀ ṣe ń bá a lọ nìyẹn. Ó ti di.
Ọláìwọlá ìrọ̀fẹ́. Ìlú kò máa sọ sí mẹ́ni àṣẹ.
Ẹ ti yọ Mr. Kuo sẹ, it's very important, Mr. Ọláìwọlá.
Ó ní sóríire. Wá ọgbẹ́ mi mọ̀ mí dáadáa. No, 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 bóyá òun gbàgbé àǹtí ni mo tọ́ sọ̀rọ̀ ẹ̀rí àwọn tó wọ dúdú òun rẹ̀ mi létí pé bóyá lé yín ló ti wá ó máa gọ̀ ọ́ ọmọ ọmọ ó dẹ̀ ń lu lùkùlù tó bá tiẹ̀ sanwó orí ẹ̀gbọ́n ẹ̀ kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ tó bá wùwà kọ́ lù sí wọn nílùú ni Bíbélì kan sọ pé àyà ọmọ kékeré wèrè dì sí mo dẹ̀ ń bá wí ẹni ṣe.
Olórí burúkú alábùkù.
Don't do that, don't do that.
Títa ni wọ́n ṣe kiri.
Ẹ má ṣe.
Mi ò bá ṣeré.
Ẹ má fọkàn.
Ọgbẹ́ni, mi ò bá ṣeré.
Ẹ má try o.
Ẹ má try.
Ẹ má try.
Ó lọ mo tún ṣe àyè.
Ibi ọkàn.
Àbí mo tún ṣe àyè sẹ. Mo bọ̀ bẹ́ẹ̀ burúkú ó lè ṣe ní ìyè.
Mo mọ̀ tí mo lè ṣe. Mo mọ̀ tí mo lè ṣe.
Èmi wà lọ́wọ́ ẹ̀ kí ló ṣe?
Mo mọ̀ tí mo lè ṣe o.
Tó bá ṣe ikú pa ẹ. Tó bá ṣe ikú pa ẹ.
Yẹ kí mo bẹ̀rù Máa bá.
Pẹ̀lú àwọn. Pàgí ẹmu jẹ àbúrò.
Don't worry, don't worry, security ni o. Don't worry.
Ọdún bí fún ogun ọ̀pọ̀. Mi ò bá ṣe, mi ò bá ṣe lọ́wọ́ sẹ̀.
Gbogbo fídíò mi bàbá yìí send to girl yìí. Gbogbo àlẹ́ gbogbo fídíò mi ló send sálẹ̀ ẹ̀. Ah, God.
Ó ti bẹ̀rẹ̀ sí ní fanala ni o. Kódà tó bá bẹ̀rẹ̀ sí ní ọ̀hún, ó máa ń gbọ́ next compound dáradára. Ó tún ní body odor. Ọgbọ́n bó ṣe ń hàn lórí ẹ̀rọ mìíràn. Ó tún jẹ́ ìyá.
Rántí bẹ̀rẹ̀, rántí ṣe wà o. Ìwọ lórí mi tó ní máa bọ̀. Mo dé tán. Ikú ẹ̀ pa ó ṣe wà dùn tí a kì í jírí. Jẹ́ kí ìfẹ́ wa kó gbilẹ̀ bí ìtàgé má ṣe lọ. Ọ̀sọ́hun tí ó lẹ́sẹ̀.
Ah, ó dẹ̀ ṣọ́ pé kò ní sí wàhálà.
Sister mi, kò lè sí o. Ẹ fọkàn yín balẹ̀. When we get to the bridge, we will cross it. Kò sí problem. All I need now is your support. Ẹ kò support me.
I'm with you 100%. Wàhálà kan lèmi ò fẹ́, ṣó ti yé ẹ? But whatever you say, I'll follow.
Ẹ má worry. Everything ma wà in order.
Àbúrò mi.
Hey, baby. How are you, my love?
You said what?
How are you?
No. You want to touch me? Oh, you still have the mind to touch me?
Okay, what happened? You just got back.
Kí ló fún ẹ ní mind? Kí ló fún ẹ ní guts láti pe ẹni tó pè é tó fi pe lady yẹn?
Oh.
In the first instance, ṣó fi pé mo hide phone mi fún ẹ ni? Like I'm scared of you.
No, babe. I mean no harm.
Ẹ kí ló pè fún?
Honestly.
O kọ̀ pé ní àbí pé kó má dàbò pé lẹ́yìn kó má dàbò náà ẹ ta ń pọ̀ lórí fóònù ẹ̀ o ò rí bí bọ́ọ̀nù ẹ̀ sí. O wá pé, listen to me, it is your wish and I will help you to make it come to pass. Ojú ẹ̀ ló máa ṣe. Kò dẹ̀ sí yàrá ìjà babaláku bàbá ẹ̀ tó wù kó lè mọ̀ láyé tó lè yí padà. Mo sọ́ọ̀rì lọ kọ́ sílẹ̀.
Ó máa wá sí ìmúṣẹ ni.
But babe, wọn náà ò ṣe dáa. Ó ṣe dáa. Bí bá ṣe sùn, ó send àwọn videos mi sí. For what?
Ṣé wọn ò ní làákàyè ni bí wọ́n ṣe rí ní ibi tọ́jú orí ẹ̀ dé kó sùn kó máa ọrùn kí irú ẹ̀ sùn kó máa falala? Ṣé ó yẹ kó máa sùn orí rẹ̀ wèrè wo nìyẹn? Ẹ bó ti tó náà wọ́n bá ti di give and take mo ń sọ́nù lánsà ṣáà ti bá dé bẹ̀rẹ̀ ni. Sórí nítorí wọn fi ṣe ní ẹ̀ ó lè yọ̀gbánu tí máa bá inú ẹ̀ tó máa fọ́ ìtọ́ sí jìkà máa bá inú yín á dànù bẹ́ẹ̀.
Ah, má bínú.
Èmi ní kí má bínú, ẹ lè yọ̀gbánu. Àyẹ́ lè yọ̀gbánu tó bá sún sẹ́yìn kó tó lè yọ̀gbánu. Ó ní kó dàpọ̀ lè yọ̀ lára. Mo sọ̀rọ̀ fún mi lẹ́sì àti ṣe nígbà yìí.
Oh my God.
Kí ìgbà náà kí n pa ẹ́ sílẹ̀ náà tó yẹ. Èmi sọ̀rọ̀ náà lẹ́nu ọ̀rọ̀ ẹranko lásán lásán gbogbo ẹ̀ ló ń gbà yìí bóyá rí bóyá kó lọ lo body spray o àbí kó falọ̀ fọbẹ̀ gbogbo ẹ̀ ló ń gbà yìí láì jẹ́ rí.
Ó mà lágbára o. Ó mà dá kéèyàn máa fẹ́ ìyàwó tó ní good taste o. Ẹ wo gbogbo ilé bó ṣe rí bíi shrine. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí, bí gbogbo ẹ̀ ṣe gbogbo. Really? Ayé ò ṣe gbogbo nǹkan báyẹn mọ́ náà. Báyà máa nílé dọ̀tí. Bá tẹ ti mú gbogbo ẹ̀ tẹ ti ṣe gogoro. Ẹ́ tílé bá ti tóbi jù, tó bá ti fẹ̀ jù, kò sí béèyàn ṣe fẹ́ clean ẹ̀ dáadáa. Everywhere is just.
Ah, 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 àlejò ńlá mo mà gbà lénìí. Ah, ah, ọmọ àti pẹ́ ẹ̀ ṣé wàá pa? Ah, ẹ̀ tó a sọ fún mi pé ẹ̀ ń bọ̀, ẹ̀kọ́ déédéé yọ sí mi. Ah, ah, ẹ kú jọ́ mẹ́ta. Eléyìí tẹ̀lé wá wá yìí, ọkọ mi ò sí nílé o. Ah, ah, hey, ah, ah, ibo lẹ ti ń bọ̀, ibo lẹ ń lọ?
Mo kó dé ni.
Ah, ah, kò dé?
Yes.
Bí ti báwo? Kò yé mi.
Mo kó wálé.
Ah, ah, kó wálé? How?
Ẹ wo madam, ẹ má dààmú jù, ṣé ti yẹ? Ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, ọ̀rọ̀ tẹ́ wá bá mi sọ àti tí ọkọ wa náà bá mi sọ.
Oh, okay.
Èmi àti ọkọ wa àtijọ́ dàárò, àti rò síwájú àti rò sẹ́yìn, so àti decide pé kí n máa bọ̀ láti wá di ìyàwó kejì nínú ilé. So òun ló ń rán mi wá kí n wá sọ fún yín pé òun ti fẹ́ mi lẹ́yìn. Ẹ pẹ̀lẹ́.
Wonder shall never end. Hey! Ọláyíwọlá Àtàndá. He never seems to amaze me. Ah ah, Odogwu, well done. Aunty, gẹ́gẹ́ bí onílàákàyè tẹ́yìn náà jẹ́.
Báwo lẹ ẹ fara burúkú balẹ̀ tẹ́ ń rọ́ọ̀ṣì tẹ́ ń pọ̀ gbogbo ẹ̀ bí ìgbà tẹ́ fẹ́ bí?
Ṣé yẹ
Ṣé ẹ jára lé mi ni tẹ́ fi mọ̀ pé ńlá káyìí ni?
Ah, ẹ look ẹ, you're looking that way.
Àbẹ̀ bá mi délé.
Ṣé bó yẹ kí ọkọ mi lè sọ fún mi pé.
Ẹ gbẹ́nu dákẹ́. Ẹ ṣẹnu bí ẹnu ajá. Ẹ bàjẹ́ gan ṣá. Ẹ bàjẹ́ gidi gan. Èèyàn tó bá tiẹ̀ ti rí, ó máa ti rí àpá ìbàjẹ́ lára yín. No, ìbàjẹ́ pọ̀ lára ẹ̀ gidi gan ni. Ẹ̀yin ọmọ oníbàjẹ́ tẹ̀ lẹ́kọ̀ọ́ ní báyìí, téèyàn bá ti rí yín, èèyàn máa ti rí gbogbo ẹ̀ lára yín. Ó ti fi hàn pé ò lẹ́kọ̀ọ́ rárá. Bó ṣe wà yìí, àwọn òbí ẹ̀ náà ò lè lẹ́kọ̀ọ́. Torí tó bá jẹ́ pé àwọn lẹ́kọ̀ọ́ ni, ó yẹ káwọn lè fi ẹ̀kọ́ yẹn kọ́ fi fún ẹ. Wọn ò kọ́ àwọn òbí tí wọn ò kọ́ wọn, so àwọn náà ò lè kọ́ wọn náà. Àtìgbà tí mo ti dé ni mo ti ń fún ẹ ní respect. Mo sọ pé ọkọ wa, ọkọ wa. Ìgbà tó máa sọ̀rọ̀ ó sì ṣẹnu bí ẹnu apẹ̀rẹ̀, ó pariwo ọkọ mi. For real? Ó ti di ọkọ wa láti èní lọ. Tó bá fẹ́ address ẹ̀, wá sọ wípé ọkọ wa, okay?
Okay.
Good.
Ọkọ wa.
Fine.
Bẹ́ẹ̀ ṣe sọ.
Yeah.
Ṣebí normally ó yẹ kó pe family àbí kó sì jẹ́ kí èmi gan mọ̀ pé wọ́n ń gbéyàwó tuntun wá bá mi lé.
Ẹ jọ̀ọ́, ta ni wọ́? Ta ni ẹ́? Mo wá ẹ, mi ò rí ẹ. Mo wù ẹ́, mi ò rí ẹ. Jọ, ta ni ẹ gangan nínú ayé tó fi jẹ́ pé òkè a gbọ́dọ̀ pé family meeting kó tó di pé wọ́n announce fún ẹ pé wọ́n fẹ́ fẹ́ yàwó lé ẹ? Who are you? You are nobody, you are nothing. Ó ń ṣẹni téèyàn ń pọ́lé. So torí ẹ̀ ní a ṣe bọ́dà láti kó gbogbo òlú wá.
Láti wá sọ fún ẹ pé wọ́n fẹ́ fẹ́yàwó lé ẹ, wọ́n ti fẹ́yàwó lé ẹ nìyẹn, wọ́n dẹ̀ ti fẹ́ lé ẹ nìyẹn. So.
Ó dà, ẹ dẹ́ka tẹ̀ fi gbogbo yẹn lẹ̀. Mo ti rí pé ẹ ti ń bínú. Ìmì ìdẹ̀ láì kéèyàn máa bínú, a máa fìfẹ́ lò ní. Ẹ jẹ́ kí n wá gbé gbogbo ẹrù yìí, kí n gbé wọnú yàrá. Ẹ jẹ́ ká lọ.
Ó máa máa dààmú gan-an nínú ayé, ó máa máa dààmú, wàá máa fòró gan, ó máa láìkì dààmú gan, bó ṣe ń rí. Ṣé mo sọ fẹ́ pé mi ò mọ yàrá mi ni? Wá àlàyé, mo mọ yàrá mi, mo dẹ̀ mọ ibi tó wà. Yàrá tí ìwọ àti ọkọ mi jọ ń sùn tẹ́lẹ̀, ó ti di yàrá tèmi báyìí. Ìwọ máa kó jáde kúrò ní yàrá yẹn, èmi máa kó wọnú ẹ̀. Ṣó ti yẹ? Wàá wá kan lára àwọn yàrá tó kù lọ sùn sí. Ò bá dẹ̀ lọ sùn síta, ò bá sùn sínú gọ́tà, ò bá sùn sínú rà, I don't care.
Ẹ kàn sọ pé yàrá, ṣé tiẹ̀ ti wá bí rí ẹ dé bí ẹ.
Ọ̀gá dé, mo mọ bí. Tí mi ò bá wá bí rí, mo mọ bí. Mo mọ bí dáadáa. Yàrá tó máa ń sùn gan, mo mọ bẹ̀. Gbogbo nǹkan tó máa ń ṣe nínú ilé, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. O kò máa sùn fàkíà, oríra bàtà, o ò ní pákéjì. Tó bá yẹ, mo máa sọ pé ọkọ yín lọ fẹ́yàwó ń ta. Tó bá fẹ́ fẹ́ yín, ẹ máa ṣe kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́, ẹ máa pákéjì, ẹ máa kó gbogbo ẹ̀jọ́, gbogbo ẹ máa fún pọ̀ àní láàrin ọ̀nà. Tó bá ti di pé wọ́n fẹ́ yín sí ẹlẹ́bàá ìtẹ́ ti di housewife báwo, yí housewife yẹn, wọ́n máa ń jà yín wèrè ni. Ẹ kò máa fọ́ gbogbo ẹ̀ka lé ni. Wàá sùn jápáyà máa bí wèrè, wàá sùn bí ẹlẹ́jẹ̀. Gbogbo bó ṣe máa ń sùn tó máa ń ọrùn bí idiot, gbogbo ẹ̀ ní mọ̀mọ́. Gbogbo ẹ̀ pátápátá ní fídíò ẹ̀ wà lọ́wọ́ mi tó kọ́ mi tó ti fi hàn mí. Gbogbo àwọn táyé wèrè, gbogbo àwọn wèrè méjì tó kó táyà tí gbogbo ẹ̀ dàbí ẹrù olè. Instead kó pa wọ́n pọ̀, kó gbórí dúró síbi kan, tó bá fẹ́ sùn, wàá fọ́ àwọn wèrè ká, wàá fọ́ wọn káàkiri ayé. Táyé àgbàdo ta lọ, Kẹ́hìndé yẹn lè gbàdúmọ̀ ta lọ. Gbogbo ẹ̀ máa ṣe lògbàlògbà bí omi dispenser, gbogbo ẹ̀ kọ́ fẹ́ pọ̀ mọ́ra wọn, ó di fọ́pọ̀ mọ́yọ̀. Really, wàá wá mú kù, wá ṣe mi yẹn bí àmọ́ ẹ̀bà bí màálù tó ṣe pa tán. Wá sùn, wá ṣe hàn.
Ẹ má bínú.
Gbogbo wa bàjẹ́ ara ẹ pátápátá ni mo mọ̀, so mo mọ ibi tí mo lọ.
Ah, ó dáa, ẹ má bínú, ìyàwó tuntun. Ẹ káàbọ̀ sílé ọkọ yín tuntun. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o. Ó dáa.
Ẹni ò gbọ́ tẹ̀nà ẹ̀yẹ
Ó dà bẹ́ẹ̀ yìí náà. Kò tiẹ̀ ní dá fún yín.
Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Ẹrù mi ò
Ẹ tiẹ̀ dúró, wèrè kan tí mò ń rí kiri látàn ẹ, kí ló ń ṣe? Mutia, Mutia.
Ta ni yẹn? Ta ló ń bá mi fèpè lólúlé? Ta ló ń pariwo? Ta ló ń lọgun orúkọ ẹ̀yin ni?
Mo rò pé kò fẹ́ yí àwọn ìyá ẹ̀ ń lé kí lè lè báyìí.
Lè wo èwo ń bẹ̀? Kí ló dé tẹ pè mí?
Orí burúkú máa pọ̀ nílé ìkẹ́ torí Ọlọ́run. Ẹ mọ̀ gbà mí bóná ti rábì rìn.
Ẹ jọ̀ọ́, bàbá mi fi pè ìlú, kí lẹ pè mí fún? Kí lẹ pè mí fún?
Ṣó ò ṣí èrè ṣá? Ṣó yá wèrè rí? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ tó kí ló dé tó wọ́ báyìí?
Bí mo ṣe rí nìyẹn.
Báyìí ẹ ṣe rí rè.
Bó ṣe rí ló wà yẹn.
Ẹ kọjú sí mi.
Bẹ́ẹ̀ bójá ká kọjú sí yín náà lẹ́fẹ̀ẹ́, a máa kọ́ èmi rè, mo tún ti kọjú báyìí.
Mo dáràn. Kí ló dé tí gbogbo ẹ̀ wá jọ̀ báyìí?
Èwo ló jọ̀ nù gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ náà rí, gbogbo ẹ̀ kọ́ ṣe.
Ẹ̀yin lẹ́wọ̀, kí lẹ pè mí fún? Èmi rè ń bí.
Wèrè tẹ̀dọ̀. Gbó gbó wo wò. Mo rí pé látìgbà tí mo ti dé, èmi ò rí ìwọ. Ó ṣe ẹ̀gbọ́n wìrìwìrì wọlé ni. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Sórí gbogbo wèrè orí burúkú tí wà àti ìyá wèrè tó wà nínú ilé ìtẹ́lẹ̀ tẹ́jọ́ ń ṣe yẹn, gbogbo ẹ̀ ẹ gbọ́dọ̀ lọ ti ọwọ́ ọmọ yín baṣọ. Bí bẹ́ẹ̀ kọ́, o ò ní pẹ́ kúrò nílé.
Ṣé ti rí, èmi náà ti fẹ́ béèrè tí ìbéèrè bá ń fa ìjà, fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ, bẹ́ẹ̀ ṣe béèrè àwọn ìbéèrè lọ́wọ́ èmi náà. Ṣé rí, àti àná tí mo ti dénú ilé yìí mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé ta ni yín?
Kò ní jẹ́, kò ní jẹ́, kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn mọ̀lẹ́bí ẹ.
Gbogbo ọ̀rọ̀ gbòdì lára yín.
Gbogbo ọ̀rọ̀ máa gbòdì lára jẹ́ ẹ. Mo rò pé orí burúkú ń ba ìjà ṣá. Ó ń ṣí ere ni. Ta ló ń bẹ sọ̀rọ̀ tó kí ló dúró náà tiẹ̀ ṣe yẹ báyìí?
Ó jẹ́ mo dúró ni, ẹ sọ̀rọ̀ tí wọ́n máa sọ, mo dáná lọ́wọ́.
Ó dúró rẹ̀, olóò dúró ló yẹ gẹ̀rẹ̀ báyìí, lè ṣe rẹ̀ máa gbà mí kẹ́ ẹ̀ tá mẹ́gùn wà.
Ẹ dá mi lóhùn, kí lẹ fẹ́?
A ní kò kọjú sí mi kó mọ́.
Ó dà, mo ti kọjú.
Jésù, ayé mi, tèmi bá mi.
Mo ní ta ni yín nù lé yìí?
Ta ni yàrá jẹ́ ẹ̀? Mo rò kójú òṣọ̀nà fún ẹni.
Pé kí ni?
Pé kí n là ní. Wọ́n ṣé gbogbo òṣì tó bá ń bá wèrè tó wà nílé ìṣe tẹ́lẹ̀, jẹ́ kó rí ẹ pé o, wò mí dáadáa o, èmi ò gba gbogbo wèrè orí burúkú yìí o, ó ṣe èrè.
Ó dà, ẹ má bínú yà wá, kí lẹ fẹ́? Ẹ bá mi sọ̀rọ̀, kí lẹ fẹ́?
Ìyàwó ọ̀gá ẹ, ìyàwó ọ̀gá ẹ tuntun ni mo jẹ́, kò jẹ́ kó rí ẹ kó pé.
Ara.
Mi dẹ́bù máa ṣọ.
Ta ló kú fún ẹ?
Káàbọ̀, mi mọ̀ pé ẹ̀yìn ni. Ṣe pé ẹ̀yìn mò ń bẹ̀ tí mo fẹ́ fi yẹ̀ dànù. Ẹ jọ̀ọ́.
Ayé ẹ̀ gan máa yẹ̀ dànù. Kò ń ṣèwọ ló máa jẹ, ó máa jẹ kí ni?
Ẹ má bínú sí mi, mi ò kọ́ ìyàwó ọ̀gá mi nìyí. Ṣé wàá rí bóyá ti jẹ́ pé ìyàwó ọ̀gá mi lè jẹ́ yẹn, èmi àti ilé adé máa rò pọ̀ ni. Ṣé wàá gbàgbé yẹn o? Oúnjẹ wà lóríṣiríṣi. Ṣé rí mo lámàlà, èèyàn wà, macaroni wà, spaghetti wà, ọ̀fadà wà. Ṣé rí tó máa ń pòpọ̀ yìí, tó máa ń lọ́pọ̀ mọ́ra wọn, ìyẹn náà wà. Ẹ kọ̀ dárúkọ bàbá kíṣìn, bàbá yín sè wá ń sìn. Ẹ gbọ́, ẹ dúró náà. Mélòó lára ọ̀gá tó ń fẹ́ méjì? Èyí tó wà lára ọ̀gá mi, ìyálé yín ti bí ọ̀ tí jẹ̀ tán ká tó wá lẹ́yìn wèrè tí ẹ̀lẹ́yìn wá gbé dé wórí yín báyìí gbà fún wèrè.
Orí ìyá ẹ ni wèrè, orí ìyára ìyá ẹ ni wèrè. Sórí tí ò bá ṣọ́ra, orí ẹ fẹ́ burú nínú ilé ìta.
Ẹ má bínú, ẹ jẹ́ ká
Wọ́n jẹ́ kó síbi lára bọ́jà rẹ̀ kọ́kọ́ sí lọ. Wèrè máa lélẹ̀ kẹ́ Ó fọ́tọ̀.
ẹ fọ́n tọ́ ni. Ẹ jẹ́ ká gbàgbé.
Òun ṣe tọ́ ni.
Èmi àti ń jọ wà ní. Mo tiẹ̀ láìkì yín. Ẹ ní ṣókò lórí dáadáa. Mo láìkì yín. Spaghetti wa, àmàlà wa, fùfú wa. Èyí tó tún wá ń ṣe lókè tìbí tó máa ń pè ní pizza. Gbogbo ẹ̀ mo mọ̀ ṣe. Ẹ jẹ́ dáná fún yín. Kémi àti yín kájọ máa ro, kájọ máa lẹ̀ pọ̀ rémi àti yín. Ẹ ní sùúrù pẹ̀lú. Kékeré tẹ̀lé. Àti ní kọ́lé yín
kọ́ sí lọ́dún ní ọjà ìyá àbáyé àbájá ìyá ìyá ni. Olówó kúkú máa yẹ lẹ́ẹ̀kẹ́. Ó lé mọ́jà wá jẹ́.
Òkété.
Ẹ máa gbà mí kẹ́, oríṣiríṣi àbẹ̀rù ló máa kọlu ilé kẹ́.
Òkété, òkété, ó dé gbà látẹ̀ òkà wọlé. Ohun abásọ̀nù lẹ́nu ewúrẹ́ ń tó. Ẹ̀yìn ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ní ká dẹ̀ máa ó.
Bí kí wà lélẹ̀ ìbá ọ lọ. Your end is near, your time is here. Nọ́mbà òde lọ. Lójúmọ́ dẹ̀ là ń gbà. Kẹ́ni tí ẹ gbé kọ́ ká tí ẹjọ́ sọ. Ẹni tó mọ̀yàn tẹ yóò mọ́ ọlọ́mọ àwọn máa ṣọ́ mi báyìí o. Jẹ́ ń gbé lẹ́ẹ̀kan sí. Hey, máa dáná. Nọ́mbà yìí ò lọ o. Kí ni màá ṣe báyìí o lọ? Èmi náà pè é, máa fi pípé pé àṣà lọ́jọ́ kan.
Màmá abẹ.
Ah, ìyàwó mi.
Ẹ tí sùn.
Mo tiẹ̀ fẹ́ lọ sùn gan báyìí ni. Fíìmù tí mò ń wò yẹn ló ti keep me the time yìí. Ẹ jẹ́ lọ sùn sínú yàrá mi. Ṣó yẹ?
Kẹ́ lọ sùn sí yàrá o. Ẹ jẹ́ torí olóògùn gbogbo ẹnu iná ló ń bù ṣìkọ yìí. Kí ló dé? Ìṣìkọrin gan jáde ń bẹ̀. Ẹ̀mí irú ni. Ṣọ́ gbin oko orú sí yín lẹ́nu ni? Àbẹ́ jẹ́rú.
Ìyàwó mi, ó ti máa ń bínú jù. Ẹ́ máa calm down.
Ẹ̀yin náà ti bàjẹ́ jù. Ìwà bàjẹ́ ti pọ̀ jù lára yín, ìyálé mi. In fact, gbogbo ẹ̀ ti kọ́ lè dùn sí yín lára yamayama. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nílé ayé. Ẹ jẹ́ n sọ fún yín, ọkọ yín gbọ́dọ̀ fẹ́yàwó lé yín ni torí ẹ̀ bàjẹ́ gbogbo nǹkan. Ẹ ẹ̀yin náà, téèyàn bá fẹ́ yọ̀nù, èèyàn tiẹ̀ máa ń yàn pẹ̀lú ó máa tún wà sexy. Ó lè ṣe pé kò bá bí ẹnu ajá. Ṣe ti rájá rí tó bá yá, tó bá ti dàárọ̀ la, ẹ lọ wo àwọn ajá yín bó ṣe máa yá. Wọ́n ṣe láì ṣe Rottweiler. Àwọn ewúrẹ́ náà máa ń yá bẹ́ẹ̀. Wọ́n á ya dé pàkọ́ lè ṣe yáǹsì nìyẹn. Ìwọ sọ yìí pé kọ́kọ́ yín kó má fẹ́yàwó lé yín. Gbogbo nǹkan lẹ́fi bàjẹ́. Kí ló dé? Ó rẹ̀ yín. Kí lẹ ṣe? Kí bẹ́ẹ̀ kọ́ jókòó kalẹ̀ látàárọ̀ ni. Ah! Ó ga o. Ẹ̀gbọ́n náà ẹ tún jókòó bí tẹ jókòó sí látàárọ̀ náà lẹ jókòó sí, ẹ wo fíìmù títí títí tó bá ya ibẹ̀ náà lẹ máa sùn sí. Ìbàjẹ́ yẹn kọ̀ ṣàkọlé sí yín lára. Ètí ẹ̀ ní pákéjì kankan rárá àti rárá. Ẹ tún jáná gbogbo ẹnu inú bùtì. Ọlọ́run mọjọ́ tẹ fọnù gbẹ̀yìn. Ah!
Ó, mo fẹ́ lọ sùn yàrá mi, ó ti rẹ̀ mí gan. Ah!
Ẹ̀rọ padà wá mi. Ẹ̀rọ padà.
Ẹ̀rọ padà, ẹ fẹ́ lọ sóbọ̀.
Yàrá mi náà. Ah.
Jọ, ṣé alẹ́ tí lápá nìyẹn ni? Ṣé òwú elépo ṣó wà nínú tiyẹn ni? Ṣé mi ò sọ fún yín pé yàrá yẹn ti di yàrá mi? Ẹ dẹ̀ lẹ fẹ́ lọ sùn yàrá yín. Ẹ ṣe yálà ìgbọràn báyìí. So ẹ tí pack out, no wonder. Ìgbà tí mo wọnú yàrá yẹn, ó máa ń gbá ọ. Ah! Èèyàn gbọ́dọ̀ ṣe mistake kan fẹ́ líkì yín báyìí. Ayé onítọ̀ bàjẹ́ yẹn, pow! Ayé bàjẹ́, wọn ò lè rí túnṣe mọ́. Tó bá gbẹ́ni náà lọ sí odò Ògùn pé kó lọ wẹ̀rí ẹ̀mí àbí kó lọ fọ́, kò rí wọn lè rí fọ, ayé ẹ̀ ti bàjẹ́ torí pé ṣe wà yà bẹ́yìn máa ti bàjẹ́, gbogbo ẹ̀ máa ti dọ́gùn, gbogbo ẹ̀ máa máa rùn. Àkàrà yín gan rùn. Ẹ má súnmọ́ yàrá yẹn o. Ẹ má kó dọ̀tí, ẹ má kó ayé yín tó ti bàjẹ́, ẹ má kó wá sí yàrá mi. Láyé bàjẹ́ gbáyagíyágí. Ah, wo baby, ká má parọ́, ká má jalè, ìyàwó ẹ̀ yẹn ti dọ̀tí jù. Kí ló dé? Ah, báwo ló ṣe ń kó pẹ̀lú ẹ̀? Ah, pẹ̀lẹ́ ọkọ mi, mo ṣe rí gbogbo nǹkan tó ń sọ ni. Má worry, ìṣòrí lè tí mo dé yìí, in fact, màá tọ́jú ẹ̀ yàtọ̀. O ò tiẹ̀ ní màlà rárá, o ò tiẹ̀ ní wo side ẹ̀ mọ́ rárá àti rárá. Don't worry, I'm here for you, baby. Yeah, ṣáà make sure pé o pẹ́ kó tó délé ni. So that I lè continue gbogbo paparazzi yẹn. Okay. All right, I love you. Bye.
Báyìí báyìí ni ìwà rẹ̀. Òkété báyìí. Ìwà onífòní ìwà lẹ́sẹ̀ rí. Òkété báyìí ni ìwà rẹ̀. Ká má fojú wa gún àmì o.
Fèyí.
Baby.
Tá ń bébì ẹ̀ bó ló wà tó ti ń dún?
Ọlámi, mo wá kitchen ni. Ṣó tí ń jáde ni mo ń make nǹkan kan fún ẹ ní kò lè jẹ.
Make ẹ̀ fáwọn aráalé mi. Mo ń jáde, mo ní party. Àyà mo ní party lẹ́nu. So ìyàwó ni mo fi sókè o. Mo ń ṣajá kò ní ṣe. Mi ò fẹ́ kó inconvenient ẹ̀. Mi ò fẹ́ kó ní lára. I don't want to come back home and meet any complaint of any kind. I don't want to hear you misbehave in any manner. I ó lè fa àwọn nǹkan tó ní like. Kó má di pé ẹni tí ò bẹ ẹ ná, abẹ́ ẹ̀ sanwó ẹ̀. You know what? Mi ò fẹ́ kó dọ́dọ̀ ẹ̀ rárá. I mean, common sensically you should know pé tí wọ́n bá fẹ́ ìyàwó tuntun, wọ́n máa ń kẹ́, wọ́n máa ń gẹ̀ ni. But mi ò mọ ibi tó o ti wá. Tó o bá mọ̀, mo ń kọ́ ẹni. Those are things you can do. If you feel you want to help, you want to dọ́dọ̀ ẹ̀, ó lè bá gbọ́ oúnjẹ gbogbo oúnjẹ lọ fún. Bí a tó mi ò bá yọ lọ́dọ̀ àbò need warm water, ó lè bá run bath. Those are things you can do for a new wife. Ọlọ́run ló pe tiẹ̀ bí ẹ̀kọ́ wáyé ìnira. Understand? So I wouldn't want to come back home and hear stories. You won't like me.
Bọ́lá, don't you think I need an explanation? Ó kàn gbóbìnrin wálé, oníyàwó ẹ̀ ní, ó ti pè mí jókòó pé okay o, baby, báyìí ni o, okay ìyàwó mi tuntun leléyìí o, ó sọ anything, ó kàn ṣe ṣá.
Ah, èyí ò gọ̀. Ó kàn gọ̀ síra ẹ̀, ó kàn gọ̀ tán, ó gọ̀ pátápátá, ó gọ̀ ráúráú, ó gọ̀ gan o. Wọ́n àti mo nígbà náà ni pé upbringing ni ibi tó dàgbà sí yẹn affect mentality ẹ̀ gan. Your locality is really affecting your mentality. And if I talk, I come on and see all the time. And those are things I'm not used to. I'm a very respectful man. Tó bá yẹ kó di tiẹ̀ pé ni, mo fẹ́ kí n tójú ẹni kà mẹ́sàn-án kà ní. Yọ, ṣé block ló bá mi rà bí cement? Ó gọ̀ gidi o. My instruction is my instruction. Tó bá ọ̀tà ẹ̀ tí bá dé, ẹni tí ò bá ẹ rà á bẹ́ẹ̀ ná. It never give me instruction, it never give me explanation. Are you that dumb? Sórí ẹkú tó yẹn. Ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ tó máa ń yọ̀bánu ni o. Má bàa tó sọmọ. Àwọn ó gọ gbogbo ẹ̀ mo rú lọ́lẹ́ mo kù dẹ̀dẹ̀. Kò sí you look good, kò sí your outfit is nice. O kò ṣáà lanu sí mi, ò yá ṣe bí ike. Ó kọ̀ fún gbogbo ẹ̀ ponú. Òun náà lè já lè mú ẹ lọ patí, ó lè lọ jẹun kó jẹ́ kó sáyà mi. Má ṣílẹ̀kùn lélẹ̀ o.
Ẹ káàbọ̀ ọ̀gá mi, ẹ kú àtàárọ̀, ṣé kò rẹra?
O ṣé, o ṣé Mutia. Ó rẹ̀ mí díẹ̀, kò rẹra púpọ̀.
Ẹ pẹ̀lẹ́, ó tiẹ̀ sí ìrànlọ́wọ́ lórí. Àbí máa gbé eléyìí wá kí n bá yín gbé mu?
Wọ́n má worry, mo kàn tó máa ṣe fún mi.
Ẹ ok.
Kò bá mi po tíì. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ṣé tútù àbí gbígbóná ni kí n pò?
Mi ò gbígbóná, kó gbóná kí.
Ó dà, mo ti dé tán.
Ọ̀dà.
Rí kókó sì dúró bẹ́ẹ̀ bá àwọn pòtí. Ìyá abẹ, kí ló dé táyé ń ṣe bàjẹ́ báyìí fún oúnjẹ náà? Ṣọ́ fún oúnjẹ ṣépè fún yín ni?
Ọlọ́run mọ ibi tó rìn orí burúkú lọ látàrọ, orin gbèrègbèrè lọ, òde òtí ẹ̀sìn mi oní kọ́ da tíìbù ẹ̀, ó fi ṣí ẹ ni. Ẹnu tí ò tiẹ̀ ń kọ méje, kí ló dé? Ó jẹ gbogbo ẹnu àyẹ ló ó jẹ gbogbo ẹ̀ sẹ́yà àyà ló dàbí òkèlè òkèlè wèrè. Ó jẹ ṣí ẹ ni ti fún lọ́rọ̀.
Bọ̀ Àbíkẹ́, mi ò ní strength gbogbo wàhálà ẹ̀. Mi wà, mi kò fẹ́ lọ sókè, freshen up, kí n dẹ̀ sùn. Jọ, jẹ́ kí n kọ́.
Ogun rèé o, ìbẹ̀rẹ̀ ogun rèé o, ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rèé o.
Ẹ́.
Fọ́ mi létí.
Yes, mo fọ́ létí. Tó o bá ṣọ́ra ẹ̀gbọ́n, màá tún fọ́ mi sí.
Àbíkẹ́.
Ẹ́.
Àbíkẹ́.
Kí ló dé? Ṣe fẹ́ perí mi ni? O dẹ̀ fẹ́ pè mí pa ni.
Ogun rèé o, ogun rèé, ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ìbẹ̀rẹ̀ ogun rèé o, ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ìbẹ̀rẹ̀ ogun rèé o.
Mo rò pé fẹ́ ṣe o fẹ́ ṣòfò.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá mi. Bàbá yín fàbọ̀ ní kí wọ́n ẹ pẹ̀lẹ́, ẹ ṣe máa lọ sókè kí máa ń gbé tì yín wá, ẹ jẹ́ máa lọ.
Kó máa lọ òkè kí bó ni kó gbà kọjá, ṣé kó gorí mi kọjá ni?
Ẹ máa yà fún wọn lọ́nà.
Mo rò pé ó fẹ́ jẹ́rìí ṣá. Mo rò pé ó ṣí èrè ṣá. Ọ̀gá wèrè, ọmọ ṣe àsínwín. Ó lè ṣe ń ṣe orí burúkú papọ̀ nílé ìbọn pàápàá. Wo ó yá tí tòní kò kò fún òyìn lọkọ̀ fún mi.
Ẹ máa tẹ̀ wá pò, ìyẹn gbọ́dọ̀ má jẹ́ irú iṣẹ́ báyìí ọ̀gá mi. Ẹ wo, ṣe jẹ́ kí n ṣe kọ́ọ̀pù méjì, kó jẹ́ tútù kan, gbóná kan.
Tó bá bí ìjà ẹ̀dá, ìwọ gbé kọ́ọ̀pù méjì débi. Máa fọyọ ọmọ ẹ lórí rẹ̀. Kó ṣí lọ́jà.
Ogun rèé o, ogun rèé o.
Ìwé dàbí ẹlẹ́dà bí ràkúnmí.
Ẹni afẹ́ la kú wọn, kálámọ̀ tó fẹ́ ní dénú. Máa fi ìfẹ́ owó ta fàlà. Ẹni afẹ́ la mọ̀, kálámọ̀ tó fẹ́ ní dénú gangan. Máa fi ìfẹ́ ta
Ah, hey, hey, ah, Olúwa, ẹ, ah, àwọn pípọ̀ yìí ń gbìyànjú. Ah, ẹ, wọ́n ṣàyàlé. Ah, ah, ẹ, ah, wọ́n gùn, ah.
Èwo láriwo? Àṣebájọ́ wo fíìmù yìí ni.
Ah, ẹ̀rẹ́ ni tó ṣálàdá yẹn bó ṣe jọ yìí. Ká, ah, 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 wọ́n ti padà pa owó mọ́ ẹ̀, àìgbà tán pa yín.
Ọlọ́run máa jẹ́ rogun ẹ̀kú o.
Pa yín tán. Fèyíkẹ́mi àbí kí náà ti ń gbọ́ pẹ́.
Yes. Ah, sorry, ma. Àbí ká kúkú change ipò, kí wọ́n jẹ́ ìyálé, kémi jẹ́ ìyàwó.
Tẹ́lẹ̀ nǹkan, àbọ̀ dẹ̀ ní ẹni. Ṣàṣẹ máa change ni, ṣá máa lọ ṣe láísẹ̀nsì ni ká tó change. Mo ti gbapò mọ́ ẹ lọ́wọ́ náà, àbó mọ bó ṣe ń lọ ni. Ṣé òun sùn lé ni? Ó gọ̀ọ̀gàn. Ó ṣe ń béèrè. Báwo ni ìwà àti ọkọ mi ṣe meet? As in, níbo lẹ ti pàdé, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Because mo mọ̀ pé ò kì í ṣe spec ẹ̀. Ò bọ́ sí rárá, ò dà, ò ní good stature, orí rádaràda, ó dàbí ẹlẹ́dẹ̀. Ó kàn pọ̀, ó pọ̀pọ̀ yà, ó pọ̀pọ̀ òṣì, ó fẹ̀fẹ̀ ránù. Ò ní pákéjì, ò ní nǹkan kan. Báwo lè ti ṣe on a normal day tí wàá tètè bá jọ fẹ́ ní sex, báwo lè ṣe máa ṣe? How do you go about it? Because I know that o máa useless gan lórí bed. Irú yín báyìí ni ó máa ń jẹ́ pé òkè ṣùgbọ́n alájà lẹ máa ń fẹ́, ó kàn máa ń fẹ́ kálẹ̀ ẹni bí ọba àdán. Ọba àdán ó pọ̀, àbí?
Àbíkẹ́, ọmọdé ò mọ̀ tán, kàkà kó farabalẹ̀ gbọ́ tán, ó dẹ̀ fi wàdùwàdù wá tán. My dear, tí nǹkan tó ṣe mí bá ṣe ẹ́, wọn ò lè rí ẹ mọ́, ó máa wà invisible. Yes, because a ti bà nǹkan tó pọ̀ jẹ́ lára ẹ̀. Mo dé orí ẹ̀ bá mi sọ̀rọ̀ òṣì kan.
Ayé yín máa bàjẹ́. Gbogbo nǹkan tó bàjẹ́ lára yín yẹn, ó máa bá yín jẹ́ kan lẹ́nu. Olóṣì, ìmọ̀ nǹkan tójú ẹ̀ rí tẹ́nìkan ò rí rí. Mo tiẹ̀ ti wá tọ́ wéèrè báyìí. Mo tiẹ̀ máa ń wò bóyá kí n wò ṣe fún ẹ tẹ́lẹ̀. Gbogbo òṣì tó tiẹ̀ sọ lọ́sàn-án wá. Wo ọkọ mi, Ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí o. Àtàrà tó ti kó o lé báyìí. Ìyáálé mi ṣe ló kó ọ̀nà mi látàárọ̀ Ọlọ́run. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Mutia. Mutia.
Yá wa o.
Ó já wèrè ni, ìyá ìwọ ló ń wá kiri.
Ẹ̀gbọ́n lè rán mi ṣẹlẹ̀.
Kó sí ọ ní ọjọ́ yẹn.
Èmi rè.
Lọ bá mi kó fóònù wa. Àbí wọ́n yẹ bá
Kí ló ṣẹlẹ̀? Kẹfẹ́ fún mi lápá tẹ́ńṣọ́ bó ní kí n ti mú fóònù.
Kí ló ń ṣe tó ń ṣe bíi tòlótòló báyìí?
Ẹ ní sùúrù o, kò yé mi. Yá wa, yá wa, yá wa, ẹ dúró. Ṣe bímọ, ṣe lọ́mọ ńlẹ̀. Ṣe bímọ, gbogbo ìtẹ̀ ń ṣe yìí ò dáa. Fóònù wà bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ́ni kí n lọ sí ráìsì, kí n ṣe màkàrónì, kí n dín dòdò, kí n ṣẹja, kí n ṣẹran, kí ló dé? Ṣe fẹ́ máa yé mi jẹ ni? Ẹ wá ní lọ tún lọ mú fóònù wa lórí pé kẹ́kọ̀ọ́ bọ́ ibi kẹ́ mú fóònù ẹ bá tèmi jẹ́ ni. Tó bá yẹ kó bá ṣe ń lò mí inú ilé yìí nìyẹn, kẹ́yìn tó dé ayé mi ò bá ti bàjẹ́, ẹ ní bá mi ń bí. Ṣe ẹni tó bá ti wá jẹ́ yẹn ní ẹ kì í múlẹ̀ ẹ̀yìn. Kí ló dé? Ẹ fẹ́ bá yé mi jẹ́ ni. Ẹ fẹ́ bá yé mi jẹ́ ni. Ẹ fẹ́ bá yé mi jẹ́ ni. Ṣé mo kọ́ tá máa ṣe báyìí? Tí fóònù yẹn bá ti rí yìí, kẹ́ mu kẹ́ píìkì ẹ̀, kẹ́mi sáré lọ wo àwọn nǹkan tèmi ń ṣe bẹ́ẹ̀. Ẹ má bàbá yé mi jẹ́, ẹ má bàbá yé mi jẹ́, ẹ má bàbá yé mi jẹ́, ẹ má bàbá yé wa.
Ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́. Èmi ni mo ránṣẹ́ tó kọ́ṣẹ́ mi.
Ìyá yìí tó mi ò kọ́ṣẹ́.
Ọkọ ní ẹ̀bùrú ṣá. Èmi ni mo ránṣẹ́ tó kọ́ṣẹ́.
Mi ò kọ́ṣẹ́.
Èmi ni mo ránṣẹ́ tó kọ́ṣẹ́ sí lẹ́nu. Ó já wèrè ni. Lọ́kọ̀ fóònù yẹn. Lọ́kọ̀ fóònù yẹn.
Mi ò kọ́ṣẹ́. Ìyá yìí ti pọ̀ jù. Mi ò lè yọ̀ wọ́n lọ́wọ́ mo lọ́wọ́ kẹgbẹ́ fóònù yìí kẹgbà kẹgbà kẹ́dẹ̀ kọjá.
Ìkejì rà.
Ìwọ lè tún ní kejì. Ẹ bá wọn lọ pa orí mi ti fẹ́ ṣí.
Orí ẹ̀ sì máa dàrú. Orí ẹ̀ máa fọ́.
Kò sí kejì.
Káwọn èèyàn kàn tiẹ̀ wà kọ́kọ́ bàjẹ́ òṣì, kọ́ bàjẹ́ ìranù. Àwọn èèyàn kọ́ máa wà kọ́kọ́ máa bàjẹ́ ìranù. Ọkọ̀ ìjókòó fàkì àwọn ṣe paraba sórí ìjókòó. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Olú ẹ̀ tí ẹ̀rẹ́ gúnlẹ̀ báyìí sí báyìí. Ó lágbára o. Ẹ kàn máa jókòó tẹ́tẹ́rẹ́ òṣì, ẹ máa jókòó yàkalẹ̀ sínú ilé bíi omi adágún. Gbọ́n àlàyé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n sọ pé òun ò mọ̀ pé òun mọ̀ bá òyìnbó? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Ṣọfẹ́ kọ́ ló ń bẹ́ láyọ̀ jẹ ni? Ṣọfẹ́ sọ pé òun mọ̀ pé òun ni mo bá sọ̀rọ̀ ni? Ó lè jókòó kalẹ̀ bẹ́ẹ̀ bí olúdù. Ó ṣe bẹ́ẹ̀ ni pé ògbọ́n nǹkan tí mò ń sọ. Ó ṣàwẹ̀rẹ̀ ni. Kí ló ṣe gọ́gọ́ ló? Kí ló gbẹ́nu ẹ̀? Jẹ́ kí n mọ̀ nǹkan tó wà nù ẹ̀. Sọ̀rọ̀ fọ́ọ̀mù fọ́ọ̀mù, jẹ́ ká mọ̀ nǹkan tó gbẹ́nu ẹ̀. Àdàbọ̀ sọ gbogbo ẹ̀ náà kò máa jókòó kalẹ̀ síbẹ̀ ni. Kí ló ń ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Mi tẹ̀ mọ̀ pé o ti wà ń bí, má bínú.
Kò ní dá fún ìyá ẹ̀. Fún nǹkan tó ń sọ yẹn, kò ní dá fún ìyá ẹ̀ àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọ̀ níjọ láyọ̀ papọ̀. O mọ̀ pé mi ti dé. Òkè mo kéré gan àbí? Ẹ̀fọ́ gan tó bá dé gan tó bá dé ọmọ ọmọ kan dé tó wọ́n máa kò sí ẹ létí. So gbogbo bí mo ṣe ń pààrà látàárọ̀, mo yẹ ń bọ́ọ̀lù látàárọ̀ tí mo hó amúra, ó sọ pé ó ń ṣì èrè, ó ti já wèrè. Ó dà pé ayé ẹ̀fẹ́ bàjẹ́.
Àbíkẹ́. Tó bá bí aláya ẹ̀dá, tó bá bí aláya láya pọ̀rípọ̀ yá ẹ̀dá, kó dàlú mi. Dàlú mi.
Ẹ dúró. Ṣé o ṣe fáwọn àjọ mi tí ń bá wa gbé nílé? Wọ́n láti jẹ́ pé ohun tí mo gbọ́ gbẹ̀yìn ni ohun àjọ̀nú ni. Kò gbọ́dọ̀ jẹ́ fèyí. Ayé!
Àbíkẹ́, ṣé ò ṣí èrè? Ṣé ò ya wèrè? Are you mad? Wá wèrè wà lẹ́ òun kò máa ń dákẹ́ fún ẹni. Ọ̀rọ̀ ẹkùn tèmi kò ní kí ọdẹ tiẹ̀ mọ̀bẹ lásán, ó fẹ́ pa ẹkùn tèmi o. Wá, mo kàn ń dákẹ́ fún ẹni o. Ó pọ̀ lẹ̀, ṣé ò ń gbọ́? Ó pọ̀ gidi. Mo kàn ń dákẹ́ ni o, mo fún ẹ ní respect yẹn. So let the respect be like that. Ah, Fèyíkẹ́mi, calm your nerves. Ah, tí bá ní kí màá kọ́ lu ẹ pa ni. Má jẹ́ nù ẹ pa, torí màá nù ẹ ṣe ẹ, màá nù tiẹ̀ bàjẹ́. Ọlọ́run gbọ́. But ìyàwó mi, ó mọ̀ pé mo love ẹ gan.
Kò dẹ̀ ní dá kí n máa fi blow ba gbogbo ojú ẹ̀ tó fine ní tó dáadáa tó ní bàjẹ́, kò ní dá. Mo love ẹ gan. Jẹ́ ká kọ̀ gbé mi lé peace and harmony. Ṣóyè, mo love ẹ gan ti yẹ. Bọ̀ ìyàwó mi tó bá fẹ́ ní gbígbóná, ó wà nílẹ̀ o. Ọlọ́run, mo love ẹ o, but I will give it to you. Máa fún ẹ sórí bá fún ẹ lẹ́yọ̀kan, aláì ò lè dúró, máa kú dànù. Ṣó ti yẹ? I love you, ọkọ mi.
Ṣáà ṣe fíìmù nílé àbí fèyí tí mo mọ̀ tẹ́lẹ̀ kọ́ ni fèyí ọ̀dẹ arìndìn ọ̀dọ́yọ̀ ló wá yọwọ́. Àmọ́ kí n má tanra mi, tọmọ ẹlẹ́lẹ̀ yìí tó bá yá lù mí lásán, tó wá kọlù mi pẹ̀lú ẹbí tí ayé ẹ̀, ó máa dàbí ìgbà tí jìyà lù yàn.
Dísù ẹ dísù ẹ, ṣé bí mo sọ, mo ní tó bá dijọ́ kan àwọn màdàmú wa padà bínú, ṣé bí àwọn náà ti fẹ́ bá yẹ ìyàwó ọ̀gá jẹ́ yìí.
Ó dí làwọn mo pé o, ó di padà sọ̀rọ̀, èmi náà mọ̀ pé yóò padà sọ̀rọ̀.
Kí ló dé tí àwọn náà tí wọ́n kọjá yé wọn bí àwọn màdàmú kékeré mélòó lára wọn nígbà tí wọ́n ráyà yẹn ni wọ́n rí gbàǹgbà ń bẹ̀ ni.
Tó bá yẹ pé kí ibà ṣe pé ó ní sùúrù, irú bó ti ń fa yín kálẹ̀ mi máa la kíní tó wà bí ẹ̀ làmọ́ lórí orí àfọ́dà.
Ṣé àyà máa pààyàn ni?
Àyà pààyàn jù.
Àyà pààyàn.
Àyà pààyàn jù.
Tó bá lọ ní pàǹpàánú.
Kò tí ò bá ti jà, wọn ò ní já pàǹpà, àwọn tó bá ti jà, wọn máa jà.
Èmi mọ̀ pé madam àmọ́ mi mọ̀ pé strong báyìí o.
Mo láìkí bó ṣe ń bá àwọn fàáyàn ọmọ kan tí mo fẹ́ ṣe.
Kí ni?
Nǹkan burúkú ń gbénú mi, èṣù rán mi ń sẹ́, mo fẹ́ lọ jẹ èṣù ní kí n wọlé kí n lọ support wọn.
Dísù ó fẹ́ wọlé, tí wọ́n ti gbọ́ pa ẹ̀ alàjà ni máa forí gbọgbẹ́ tó irú bọ́ sí wọlé yẹn, tó bá la plasma mọ́ ẹ lórí, kí ló fẹ́ ṣe gangan?
Pẹ̀lú àdúró orí wọn bí wọn rí èyí la plasma mọ́ bí.
Orí ó máa wọlé sí kínní.
Wọn tó bẹ́ẹ̀.
Dísù sọ gbádùn sọ ọmọ tó ń sọ ni.
Mo fẹ́ lọ fa ìyàwó kékeré, mo fẹ́ fa wọn lẹ́sẹ̀ kí tí bí là ń pa wọn.
Kíyàwó kékeré kó lè ní supporter. Dísù, I live na you get your own life, o lè wọlé ńgbà
Mi lọ, mi lọ, ọmọ wa ẹni èmi kẹ kó máa jà, ọlọ́ọ̀ni ọba wọn parí ẹ̀.
Èmi sì bí alàjà ni mo fara gbọgbẹ́ ni mélòó lórí tiẹ̀.
Bọ́lá ọba sì parí ẹ̀, kò parí ẹ̀ mọ́nù, torí gbogbo nǹkan kan lọ́lọ́run máa ń dá sí. Ọlọ́run máa fi hàn lẹ̀ fáwọn kan mi tí ò ní ẹsẹ̀ wèrè yín lọ, irú eléyìí Ọlọ́run ní bá yín dá sí, èṣù ní kó kàn support wọn kàn fi hàn.
No wàhálà.
Ó máa dì gan ni.
Ayédè lọ.
Amẹ́ríkà ló pe gold ọ̀rọ̀ ní.
Má ṣe kọ́ mi lóró, baby.
18 karat ẹ̀ kò bá bàbá náà tó máa fìyẹn tó pẹpẹ wọn pé ẹlẹ́ bàbá wà mẹ́.
Ìgbà wo ló máa ṣe transfer yẹn?
Mo máa ṣe lọ́la, àrùn lọ́tún lọ́la mọ́ náà. Anything for you, wọ́n ṣáà máa dán tí ọ̀ kàn máa dán tí mi lọ́wọ́. Pẹ̀lẹ́kùnrin, wọ́n máa dán tí.
Ṣe bí àgbámù rí bẹ́ẹ̀. Kí ni nǹkan náà? Ọlọ́run àjẹ́ àkàgbà kọ.
Bọ́dí wa ọpọlọ ní òsì.
Ó ti ẹ̀rọ mi sí.
Mọ́tò wa fi gbé, wọ́n gbọ́dọ̀ takú lóru.
Ọlámi, mo fẹ́ rí ẹ.
Ọláìdá.
Ìyá máa dà fún ẹ.
Mo lọ́lá ẹ̀dá. Ojú òṣọ̀nà fún ẹni. Ó ṣe gọ̀ báyìí tó fẹnu ọ̀ra. Ó kàn ń bàjẹ́ sí ni day by day. A dẹ̀ ń bẹ sọ́, à ń bẹ sọ́, à ń bẹ sọ́, ò tiẹ̀ ready láti kẹ́kọ̀ọ́ kankan.
Ah, common sense kò sí rárá. Òní dẹ́kọ̀rọ̀ ní kọ́tì ò lẹ́ni tó kọ̀ sáwọ́ abaláìsí. Orí mú tàwa gẹ́gẹ́ bí ẹ.
Fẹ́ ọlá ẹ̀ ṣe ẹnu fẹ̀fẹ̀ bí igbá.
Ọlámi, a ní mo fẹ́ rí ẹsẹ̀.
Ṣé ò ṣí èrè? Ṣé o mọ̀ pọ̀ ọlá ẹ̀ ti tán ni?
Kò yé mi o.
Àbí lórí búkú lélẹ́yìn ni?
Mo ló fọ láìsí tó wà. Dúró náà, kí ló tó personalize èmi lọ láàmì, kí ló ṣe tó ń rí báyìí? Ó ló fẹ́ mi ojú ẹ fọ́ mu wà lórí ìjókòó ló fẹ́ rí mi. Ṣé o mo jẹ́ bí àfẹ́ rí? Àmọ́ jẹ́ bí atẹ́gùn? Ó jẹ́ sọ tó fẹ́ sọ, mi ráyè o, mi lè máa dignify pẹ̀lú dúró kí n máa bá rẹ̀ dialogue o. Bá ní tó fẹ́ sọ kó sọ́ọ̀sì, I don't have time for that o.
I want to speak with you one on one.
One on one kọ́ again.
Náà again ọ̀ṣọ́ jàrá, ibi tí mo bára mi máa lágbára láyé mi. So you expect me to stand up and then talk with you? Kájọ máa dialogue àbí? Kí n wà lórí ìdúró pẹ̀lú ẹ̀, wọ́n náà tó mi pé kò fẹ́ gbé mi dìde.
Tí bá gbé common sense ò sí lórí ẹ, orí mood tàwa, orí pan play love, ọba tí ò kárí, tí ò sàn lọ́dọ̀ ẹ, tí ò mọ̀ tó ń pè nífẹ̀ẹ́, ó máa ní kọ́ dìde wá báyìí náà. Wá ní o tó fẹ́ sọ kó o sọ wá dé sọ kó get out. O ò lè sọ bí.
Mi ì lè sọ bí o.
Bó ló fẹ́ sọ?
Mo fẹ́ rí ẹ one on one.
O kí n dìde wá báyìí kájọ sọ. Ìṣàkí máa ṣe bí ọ̀rá Ọlọ́run yíyá aláwa gbé ní sọ́nà lọ́rẹ̀ bí kò kẹ́sìkò ò ní fault ẹ̀yọ̀ kan báyìí. Between you and I on the fault. Your days are numbered.
Lẹ́sìn. Wọ́n ló máa lọ.
Gbogbo ẹ̀ náà wò yẹn mọ́. Gbogbo ẹ̀ ó ti jẹ́rọ̀ fún. Ọ̀rá a máa ń lé orí ẹ̀mú lábíyá ni ọ̀rá ọ̀rá mi ti dẹnu lẹ̀ dára.
Bó ṣe wà ẹ kò gbọ́dọ̀ dálẹ̀ lásán.
Ah.
Èmi nísàlẹ̀.
Ìgúnpá ni o.
Gbogbo ẹ ti ṣàn pọ̀.
Ìgúnpá ni wọ́n máa sùn.
Pálapàla.
Bí pure water tó ti less.
Ọlọ́run, ikùn kan ti papọ̀ máa yà.
Ti lọ.
Gbogbo ẹ ti di
Ó ti tán, ó ti tán. Àbúrò wa má jẹ́ kí wo má, I'm feeling irritated.
Mo mà tiẹ̀ ṣe rántí ìsinyìí. Mi tiẹ̀ mọ nǹkan tó dé tí mo lọ gọra mi ṣáà, mo lè ti gbàgbé ṣá. O ò lè believe pé wèrè ẹ̀hún ẹ̀gbọ́n ìyá wèrè tó gbé sílẹ̀. Bẹ́ẹ̀ ẹ̀ ṣe pè mí lọ́jọ́ kan ni bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi lóhùn lórí fóònù.
Òun ló máa fún wọn nọ́mbà ẹ̀.
Mo kò sẹ́yìn bá kí ló ṣẹlẹ̀, ibo ni mo já sí? Wọ́n máa kò tiẹ̀ jọ bí àṣà, kò jọ bí nǹkan nǹkan, kò jọ bí àwọn onípàràgà. Ó kò ṣáà fún oríṣiríṣi lẹ̀ ẹ kíní kan tí mi ò bá kúrò nílé ọkọ àbúrò òun, òun àṣegbá, òun àṣà ọmọ.
Fẹnujá ló ń tà.
Ṣé o mọ ẹni náà ni?
Nígbà gbogbo gàgà àmọ́ ọ̀nà wọn. Fẹnujá ló ń tà. Sórí kò yẹ kó jọ èmi lójú wọ̀ ló ní òsì. Sórí wọn máa ń dálé mọ́ṣú lé wọn ni. Grandma ó dálé mọ́ṣú tó fi kú ni kó dọ́dọ̀ màmá tó bí òun. Sórí first born wọn náà ń dálé mọ́ṣú ni. Èyí tó pè ẹ̀yìn ẹni third born òun gan náà ń dálé mọ́ṣú ni. Ọ̀dọ́ tiẹ̀ náà ń dálé mọ́ṣú. Ó lè dá lórí pé last born náà máa dálé mọ́ṣú. Ìran
Òun gan náà máa dálé mọ́ṣú bó ṣe wà yìí.
Olúwa ti bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ìran díran nìran ló máa ń dálé mọ́ṣú kiri. Ó wá lọ pè wọ́n dún kọ̀tọ̀kọ̀tọ̀.
Ọlọ́run Ọlọ́run bá ń gbọ́.
Ó dẹ̀ sọ̀rọ̀ lórí fóònù fún ẹ. Wọ́n bí sèyí kí ló ń jẹun jẹ wọ́n lọ fún ọlọ́pàá ń pè àwọn mi lẹ́kọ̀ọ́ màmá yìí wọ́n lọ́mọ ìyàwó mi.
Ìyálé kẹ̀, ìyálé bíi ti báwo? Ọ̀rẹ́ mi kò ń bẹ́ẹ̀ nájà rẹ̀, èmi ò ní ìyálé. Bóyá ló mọ̀, ọmọ tó lé yẹ̀yẹ́ kúrò nílé yìí, ilé máa tó di me and my husband. Ẹni tí ò kú wúlò, kò gbà kankan wúlò, ó kàn wà bí aláìsí náà ni. Àló máa lọ tèfètèfè, ó máa kúrò nílé, èmi nìkan ni máa dání lé tí màá máa mi lògbàlògbà, tí màá máa jayé orí mi, tí màá máa fẹlá bó ṣe wù mí nínú ilé. Èmi ò ní ìyáálé o, mi ò ní ìyáálé, ó ti ṣègbè dànù. Kò sí wàhálà ọ̀rẹ́ mi, tó bá dìgbà yẹn màá máa gbé ẹ débẹ̀, ìwọ gan máa wá jayé nu ilé mi bì. Ẹ nà owó ṣe wù wá láṣẹ máa máa lólẹ̀ lọ, ó gẹ̀ẹ́tì. Èmi nìyẹn o, Àbíkẹ́ Bíkẹ́ nọ́mbà wà, Àbíkẹ́ tí ò ní ráìbà. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, all right. Èmi ọmọ ọlọ́mọ láàrin èrò, kí ló kàn mí?
Àbíkẹ́ Bíkẹ́.
Ẹ má dìgbò lù mí o.
Ta ló ń dùgbò lù ẹ́? Iná mi tó ń jó lórí omi tó ní kí n lọ kéré ẹ̀wà. Èrò yẹn á tó tẹ̀ ẹ́ lọ́wọ́. Á tẹ̀ ẹ́ lọ́wọ́. One love keep us together.
Inú kan wọn padà dérú, eérú náà ni ẹ máa padà dérú. Iyẹ̀pẹ̀ ni ẹ máa padà di iyẹ̀pẹ̀ náà ni. Wọn á tó fẹ́rú fẹ́rú yín. Ìyàwó èrè, eléérú.
Dísù sórí ó máa ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí tí mo fi máa ń fa sìgá. Èmi ni mo tí mo rí is sweet pass.
Sórí bí iná ṣe máa ń jáde lẹ́nu láì sí Ṣàngó, ó ní mo fẹ́ràn jù láyé mi. Mo fẹ́ kí iná máa jáde nímú mi, èéfín kó máa jáde, kí gbogbo ẹ̀ máa rùn lórí mi.
Bó ṣe wà yìí nísìnyí, tó bá padà great tán tí wọ́n náà fa sìgá, kò ní sọ níjọ́ tán bá ṣe ń tàbí fún ẹ, ó ní dárúkọ mi pé mi mo kọ́ ẹ ń sìgá fa.
Èmi.
Ìwọ náà mọ gbéraga gbígbà tó yẹ pé ó ti ń fa sìgá látàyè àwọn bàbá Fẹlá ni o.
Irọ́, máa dárúkọ ẹ o, máa fún ẹ ní kudos. Máa sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sìgá tínrín ni mo fi bẹ̀rẹ̀.
So tẹ́yàn bá fẹ́ fa ní sùúrù, ó dẹ̀ ń sọ ọwọ́ báyìí, ṣé ọwọ́ báyìí náà fi mú wárí wàá lo tù báyìí gbígbà táwọn sáínà mú gi tán fẹ́ fi jẹun.
Two finger.
Puff, o tún lè mí wá sí wá sí báyìí.
Ayayayaya, ó tún jáde mo yẹ fẹ́. Mo yẹ fẹ́ nǹkan kan.
Rọra fa o, sìgá tí wọ́n o. Wọ́n yàn ìlànà mọ́ sìgá oní sìgá. Ẹ gbà mí. Dísù kí ni? Ta ni kankan? Mo ti ń bọ̀. Níbo? Àwọn ọ̀gá dẹ̀ wà ní.
A ò ti wéṣì owó.
Táwọn ọ̀gá wà ní. Ṣé kí n gbé sìgá lọ sí ẹnu kínní ni? Kí sísì kámẹ́rà kó kóyìn kóyìn. Ẹ a ti ń bọ̀, a ti ń bọ̀.
Ta ni? Ta ló lúwa ẹ̀ náà?
Máa ta ló wà lẹ́nu gate? Plumber.
Ẹ plumber ló wà ń bẹ̀.
Ah, ìwọ sọ́ọ̀tà ń wọ bí ni? Ah, tó ṣe bẹ̀rẹ̀ sí gbá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbá gẹ́ èmi gan tiẹ̀ mọ̀ pé bóyá òun ni. Ah, ah, talẹ̀ ṣé bó ní plumber ni? Ẹ
Hey, I said you keep short. Bá mẹ́sàn-án máa fọ́ orí ẹ̀.
Ọ̀gá, owó mi dà? Kò sí kí ni? Dákẹ́ ẹnu ẹ̀ṣọ́ wà ní mi ni. So olùkọ́ mo jà àwọn tó ń bó láyọ̀. Ọ̀gbẹ́ni ikú lèmi máa ń bọ̀, mi ò ráyè o. Ẹ.
Àlàyé tó bá ṣe nọ́mà, àwọn máa bú nǹkan fún ẹ lálẹ́ yìí. Níbo?
Ọ̀gbẹ́ni, fún ọ lẹ̀, máa wọ̀rí ọ̀rọ̀ yẹn sì yé mi bẹ́ẹ̀. Èmi wà náà ní tap tap tap. Bóyá o rò pé mo ń tap báyìí níbí báyìí ni. Ẹ ó ti yé mi, má fọ. Ẹ madam, gbójú sókè. Lajú ẹ kó wò mí dáadáa, ara ẹ balẹ̀ ṣá. Gbójú ẹ sókè.
Ṣé ó gbọ́ pé wọ́n lọ bá sọ̀rọ̀ ni?
Filẹ̀. Mo ń pè ọ́ tún wò ó. Tani dáàdi ẹ̀ ṣó gbádùn ṣó wà ní mi ni? Ẹ ok, má wọrí. Orí báyìí. Sórí option méjì ló ní o. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé mo kọ́kọ́ fẹ́ wọnú ilé ẹ̀ kí n máa jáde kí n tọ̀ síbẹ̀ gangan. Ẹlẹ́ẹ̀kejì ni pé àbí kí n gbẹ̀mí ọkọ ẹ̀. Èwo ló fẹ́ ju méjì?
Ẹni sùúrù, ẹni sùúrù, jẹ́ kí n fún ọ ní reply, jẹ́ fún ọ reply jàre. Ẹni sùúrù, ẹ jọ bàbá mi, ẹ jọ.
Tani dáàdi ẹ̀? O ò mọ dáàdi ẹ̀ ya.
Ẹ má bínú ta, ẹ má bínú, ẹ jọ torí Ọlọ́run. Ṣe rí ojú bí tẹ fẹ́ wọlé jáde sí yẹn, ó kéré. Ọlọ́run bá
Àwa farabalẹ̀, onípípẹ̀ yẹn kéré, ojú kìíní yẹn kéré, ó kí ni tèmi náà kéré, jẹ́ kókó wọlé kí méjì jọjọ kéré kéré.
Kò ayé ò lè gbà yín bẹ̀.
O sure.
Ẹ bóyá kẹ mú option kejì.
Ẹni sọ̀rọ̀.
Jọ, kí ni option kejì yẹn? Mi understand.
Ẹ jẹ́ ẹ̀yin náà lè lọ ọ̀nà méjì lẹ̀. Ìgbà tó náà kan ti dí bí kẹ̀kẹ́ tọ̀ kejì.
Àmá sọ̀rọ̀ báyìí.
Màá fún ẹni kiri lọ́nà fọ. Wàhálà máa fún ẹni síkọ́ lọ́fọ̀. Máa fún ẹni síkọ́ lọ́fọ̀.
Ó tọ́ ẹ, mo like option tó mú wa yẹn.
Máa fún ẹni síkọ́ lọ́fọ̀.
Ó tọ́ ẹ. Àwa kí ni problem ẹ? O ti ń pariwo ju inú ilé la wà. Ṣe tó kí ni ìwọ kò tí ń rojọ́ ju, kí ló ṣe ẹ? Ìwọ náà ṣáà ti gbọ́ nǹkan tó sọ. Ẹ kí ni wọ́n fẹ́ báyìí inú méjèèjì?
Ẹ sà, mo mọ̀ pé bẹ́ẹ̀ wà aláàánú ni ẹ lè ṣe ìkà kan báyìí.
Aláàánú ni mí.
Ẹ jẹ́ ní kẹ́ wọlé kẹ́ jáde yẹn, mo mọ̀ pé kì í pẹ́ lórí ẹ̀ sà. Ẹ wọlé ẹ jáde sà, ẹ kò Fèmí lẹ̀, ẹ yọ̀ǹda, ẹ ṣàánú ìyá mi jẹ́. Tẹ́ bá wo gbogbo lẹ́yìn, àwa méjì péré la wà lọ́wọ́ ẹ̀ láyé lọ́rùn.
Ẹ wo ogún ẹ máa tẹ máa pa kí gbogbo
Kọ́ tó kí ni?
Ó máa tó máa pa kí tó rùn kó
Ẹ dákẹ́!
Mama.
Sórí láìfẹ́, sórí ayé ẹ̀, ìfẹ́ mi, ayọ̀ mi, my queen, òun ló ní kó pa ẹ́ dànù yẹn. Like kó waste ẹ, kó finish ẹ. Ọkùnrin tó fi ṣépè fọkùnrin yẹn, ìwọ ló jẹ́ káwọn obìnrin máa ran àwọn ọkùnrin lọ́wọ́. Irú yìí báyìí, ìwọ.
Àní ẹ̀rọ àrẹ́ǹdì gbogbo ẹ̀, everything ṣe tó ẹ̀kẹ́ tó dáadáa. Pẹ̀lẹ́ ọkọ mi, ẹ kú jókòó járe, ọ̀kan láì má bínú. Ṣe é sì máa yanjú gba ọkọ ẹ̀, ilẹ̀ ló ṣú, àwọn ọmọ ìwọ̀n ò ní ṣe é. Kọ́lọ́ ṣàánú wa ni.
Pẹ̀lẹ́ mà.
Àǹtí mi, ẹ̀wọ̀ owó ilé wa 24,000 tí mo béèrè náà ni mo ṣe wá báyìí fún.
Ah ah, kí nìyẹn ṣe wá le? Máa ṣe transfer ẹ̀ sí ẹ̀. Tí wọ́n ti yanjú, máa send ẹ̀.
Ṣé àmọ́ lóore o?
Ṣé wá rí tibí tí àjọ sọ yẹn? Màá ṣe yẹn díẹ̀díẹ̀ ni. Ṣé rẹ́rọ̀ ọjà yìí kò ṣe é yọ owó fìrì lẹ́ǹkan náà, ẹ̀kan rí tó tẹ̀rẹ̀ rẹ ni. Ọlọ́run àìká rí pé tó ti yé yín. Ọlọ́run jẹ́ àárẹ̀ màá ṣe é ṣó yé yín. Àmín, àmín, àmín. Ọlọ́run àṣẹ lọ́ra ẹ̀ka lágbára Ọlọ́run. Tó bá ti di lọ́la ń tiẹ̀ kí wọ́n wá kó foodstuff má ti bẹ̀rẹ̀ rálẹ̀. Ṣùgbọ́n dìde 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 jàre, à ń dúpẹ́ ẹni rán òun kọ́lá. Àìrọ̀, yeah.
Ọ̀dọ̀ ẹ̀ lẹ́ máa ṣe owó ilé yẹn sí.
Ṣé fẹ́ kí n send ẹ̀ sẹ́yìn?
Ẹ send ẹ̀ sí mi.
A máa ṣe transfer sí, kò sí wàhálà. Má gbàgbé lọ́la ọkọ̀ wá kó ohun tó ní ATM á ti rà á lẹ̀ fún ẹ, ṣùgbọ́n. All right. Ọlọ́run bá mi dúró tì yín, á bá mi tọ́jú yín. Gbogbo tẹ́ ń fẹ́ á tó yín lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ jọra ara ìdálẹ́ Ọlọ́run ò ní yà yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni, màá pẹ̀lẹ́ mà.
Ẹ take care, ṣe gbọ́. Yeah.
Bá máa rọ́kadà.
Bẹ́ẹ̀ni, máa pẹ̀. Ẹ rí.
Kí wọ́n ọ̀kadà wà lọ́wọ́.
Tẹ̀bọ́dẹ̀ rìn sísàlẹ̀ báyìí, àwọn márùn-ún máa ń dún bẹ̀ yẹn.
Kò tiẹ̀ sí, kò ní ìdí a máa rìn wá ọ̀rọ̀ arìn wá náà ni.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ̀yọ́ ọmọ wọn sì ń ṣeré ni.
Ilé aláyọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ like nǹkan tó dáa? Ọ̀gá mi máa take care yín, bó lè ṣe wà, wọ́n wà caring gan, ẹ tún wo gbogbo options tán fún yín. Wọ́n láwọn máa kọ́lé fún yín, àwọn máa ṣe so many things fún yín.
Èmi ò sọ pé wọn ò ní ṣe, but ọ̀rọ̀ fífẹ́ yẹn gangan ni problem. Èmi ti lọ́kọ, mi ti lọ́kọ, mi ì lè fọkọ mi lẹ̀. Wò, tó bá fẹ́ kọ́lé fún mi, kọ́kọ́, tó bá fẹ́ ra mọ́tò fún mi, kó rà á. But èmi ti lọ́kọ, mi ì lè fẹ́ wọn, kó yọ ọ̀rọ̀ fífẹ́ yẹn kúrò. Ah.
But ẹ ní sùúrù, obìnrin ni yín, obìnrin lèmi náà. And this thing, there is no big deal.
Ha.
Àbí kí ló wà ń bẹ̀ kẹfẹ́ wọn? Àbí?
Àti obìnrin lèmi náà, obìnrin lẹ́yìn kọ́tẹ́sọ ni àbí? Mi ì lè fẹ́ wọn, mi ti máa rí mi lọ́kàn lé. Ah, àbí? Ah, ẹ ra sà.
Boss.
Ẹ káàbọ̀ sà.
Ó ṣe Slimy, gbogbo nǹkan tí ò ń sọ pátápátá náà ni mo gbọ́. Fẹ́kẹ́mi.
Sà.
Fẹ́kẹ́mi, ó dàbẹ́ ni wípé gbogbo nǹkan tí mò ń sọ láti jọjọ́ yóò yẹ. Mo nífẹ̀ẹ́ ni. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ kò ń ṣèfẹ́ ojú lásán. I'm truly and deeply in love with you. I mean, ó dàbẹ́ ni kò mọ̀ pé bí mo ṣe wà yìí, kí n tó lè sùn nowadays, I need to fantasize about happy moments with you. You know, I think about you every now and then. I mean, bí mo ṣe wà yìí gan, kó tó lè rí kí n smile, á jẹ́ wípé bóyá mo ti pe orúkọ ẹ, àbí mo gbọ́ nǹkan kan tó jọ mọ́ ẹ, àbí mo rí nǹkan kan, àbí mo kàn rí ẹ. You know, that's how I get happy these days. I'm in love with you and I'm ready to do anything for you. All you have to do is just name it. Nǹkan kí nǹkan tó bá fẹ́ láyé yìí. I'm able and I'm capable. Okay? I roll with people in the upper echelon of the society. I roll with the high and mighty. Kò yẹ. I have people who are noble, who control things in this country with me. You know, I roll with these guys. Just tell me nǹkan kí nǹkan tó bá fẹ́. Àwọn ayé tó jẹ́ wípé ìwọ fúnra rẹ gan, you know, you will be happy, you know, spending your moment, you know, with people that are up, up there. You know, I'll take you outside of this country, wherever you want to go. Asia, South America, even in àwọn countries kan wà láfíríkà tó jẹ́ wípé, you know, even Europeans and Americans máa wá fún, you know, máa wá spend, you know, àwọn little time, maybe 2 weeks, 3 weeks, tán kàn máa wá ṣe eré, you know, vacation every now and then. Níbẹ̀, I'll take you to those places. You know, safari, you know, where you will see wild animals, you know, here and there. You know, you will go places. I'll take you to even restaurants that one, you know, presidents wọ́n ti máa ń jẹun. You know, àwọn delicacies tó yẹ pé ìwọ fúnra rẹ gan ò gbọ́ rí, ò mọ̀ ń pa ẹ̀. Ṣé mọ́tò ló fẹ́ ni? Sọ̀rọ̀ mọ́tò tó fẹ́ náà. I'm gonna get it for you.
Sir.
Yeah?
Ẹ má bínú. Ẹ wo, tẹ́ bá fẹ́ fún mi ní blank check, èmi ò mind o, orí lẹ fẹ́ ṣe fẹ́mi àtọkọ mi. Ọlọ́rọ̀ pé kí n fẹ́ yín yẹn, ah, kò lè possible, kò ṣeé ṣe sà. With due respect ni o, mi lè fẹ́ yín.
Hey, but this husband of yours tó ń pariwo yìí, is he rich? Does he have money? Man, he can he stand where I stand? Can he enter places that I enter? I mean, does he roll with people tí mò ń bá roll? I mean, I need to know. Ṣó lè tọ́jú ẹ bó ṣe fẹ́, bó ṣe yẹ kán tọ́jú ẹ? Do you know, I'm willing to take care of you. Mo fẹ́ tọ́jú ẹ ni. Mo fẹ́ bà ẹ́ jẹ́. I want to spoil you. That is what I'm willing to offer.
Sir, ọkọ mi is a nobody. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe. Ọlọ́run kẹ̀dẹ̀ rèé, èèyàn ló máa ń rán séèyàn. Ọlọ́run dẹ̀ ti rán yín sí wa. Tẹ́ bá ní oore kan tẹ́ fẹ́ ṣe fún wa, ẹ lè bá mi ṣe. Ṣé rí ọkọ mi yẹn, àti kékeré la ti ń bọ̀rọ̀ ìfẹ́ wa bọ̀. Mo love ẹ̀ gan, mi sọ pé mo lè fi ilẹ̀ fún yín sà. Ẹ tẹ́ bá fẹ́ ṣe oore fún wa sà, ẹ ṣe fún wa bọ̀. Mi lè fọ́kọ mi lẹ̀, mi lè fẹ́ yín, mi lè fẹ́ yín.
Ah. Okay. Fẹ́kẹ́mi, kó má jẹ́ wípé bóyá bí mi àti ẹ ṣe pàdé, òun ló ṣe ń rò tó ń fa kó máa sọ no sí mi àbí pé kó máa reject offer mi. Bọ́bọ́ ìdẹ́ ni o. I was warning you, stop speeding. Oh, dá mi lóhùn.
Ọ̀gá, mo speed yìí, ẹ̀yin lẹ rántí pé jọ ẹ̀jọ́ tún ní bí etí ẹ̀yin lẹ kọ́ṣe mọ́ mọ́ kí n fi gbọ́ dáadáa mọ́.
Ẹ wáyé tó ṣe sọ fún mi pé kí n bá the other ear sọ̀rọ̀.
Ọ̀gá, mo wà speed, mo lè rántí àti kó ilé sí yín, ọ̀gá.
Ṣé o ń gbọ́ idiot? No, ṣé o ń gbọ́ idiot? Òun ló fa kò ṣe mí. Kò kí ń ṣe mí, mo nífẹ̀ẹ́ Fẹ́kẹ́mi. Tó torí Ọlọ́run ṣe tèmi. Ó dẹ̀ kẹ́mi pẹ̀lú láìfẹ́. I mean, kẹ́mi pẹ̀lú gbogbo nǹkan tó ní now. Fẹ́kẹ́mi jọ̀ọ́, I'm in love with you. I love you.
Mi lè fẹ́ yín.
Àbí yóò fẹ́ nǹkan tí a fún ni.
Boss, me I no, kò yé mi, I no understand o. Ah, ọ̀gá like ẹ, jẹ́ kọ́gá tọ́jú ẹ náà. Why kàn lágídí lágídí lágídí? Àbí kọ́gá tiẹ̀ ṣe lé méjì fún ẹ ní island, kó tún ṣẹ̀yọ̀ kan fún ẹ ní mainland, ó ti yẹ kó wá bá fi GLA tó pàlàṣì, ó ti yẹ wọn yá jáyé náà. Ṣé ìyá tó fà lóde táyà yìí, ọ̀gá o.
I'll do it right now, right this minute. Máa ṣe, I'll just call someone to do it right now. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn. Just tell me.
Mi lè fẹ́ yín sà. Ọlọ́run á pèsè ìyàwó tó dáa fún yín. Mi lè fẹ́ yín.
Okay, at this junction, okay, nǹkan tá a máa ṣe nísìnyí ni wípé I would like to see that your husband.
Ah, okay sir.
Ọkọ ẹ tó ń pàtàkì, that you're picking over money, over a good lifestyle, tó kò yẹ kó kọ jump ship, but you're willing to stick with your husband. I would like to see that husband of yours.
Ṣé báyìí báyìí àbí kí sáré lọ pé wá?
No, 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 take your time.
Tó bá ṣe dé, máa jẹ́ kí n mọ̀, máa mú wá rí yín. Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àǹtí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé.
Mr. Ola.
Sir.
Firstly, I would like to apologize to you under the circumstances tèmi àti ìyàwó yín fi pàdé.
Kò sí apology tó deserve, tó yẹ ò deserve apology rárá sà. Ìyàwó Ọlọ́run tẹ́rí ọba déédéé ni, ọba ń sábàbí ni, ó ti ní bẹ́ẹ̀ ṣe máa mọ́ra ni, ẹ ṣe nǹkan kan tó bàdì rárá, àà kò sẹ́ṣẹ̀ nu bẹ́ẹ̀ ṣe mọ́ra sà.
Ẹ bọ yìí ò ní kí n má ṣe nǹkan tó necessary. I'm sorry once again.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ o.
And ìyàwó yín ti ṣàlàyé a lot of things fún mi. Èmi ni mo ní kẹ́yìn méjèèjì jọ wá bíbá ilé ni. And I must say that you married a very, very wonderful wife. She's wonderful. Èèyàn gidi níyàwó yín. Bó dẹ̀ ṣe wà ẹ́, wọn kì í ṣe ẹni tí yà ń jẹ o. Wọn dẹ̀ kì í ṣe ẹni tí ò ṣì ń ta. I know what I'm saying and I know what I'm talking about. I'm sorry. Ẹ má jẹ́ kí n lọ too deep into that.
Okay, sir.
Let me just go straight to the point.
Yes, sir.
Ìyàwó yín ti ṣàlàyé àwọn challenges tẹ́ ń go through, and ojú ló ń rojú ṣàánú, especially because of her. Torí ìyàwó yín gangan ni mo ṣe fẹ́ step in into the situation.
Ẹ ṣé.
Kí n wo bọ́lọ́run ṣe lè lò mí fún yín.
Ọlọ́run á dá sọ̀rọ̀ sí yín náà.
Ọlọ́run tiẹ̀ ti dá sí, ẹ̀yin ló kù. Wọ́n sọ fún mi wípé ẹ wà into building of houses, that you're a civil engineer.
I'm a certified, a registered and a qualified one. In fact, tí màá ṣe condition tó ṣẹlẹ̀ ní sáà, yóò yẹ kí n máa ṣe PhD báyìí.
Oh, wow.
I'm lettered. Mo lọ school lọ kà ní, mi ò kọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Mo kàwé gan sir.
Interesting, interesting. That's okay. Ó ní àwọn project kan tí ó wà wájú mi. I mean, you can see this structure, this edifice.
I'm fine.
I own this place.
Wow.
Yes. And this is just one nínú àwọn ìtọ́lọ́run ti ṣe fún mi. So as I sit here, ó ní àwọn project kan tó wà wájú mi.
Okay, sir.
Àwọn mini estate kan tí a fẹ́ kọ́.
Okay, sir.
And gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé ó wù mí kí n ṣàánú yín torí ìyàwó yín once again. Okay. I mean, ní mind, if I can hand over that to you. If you can spearhead the building of those mini estates.
Ẹ ṣé mọ̀.
Ah, no, it's okay, it's okay. It's okay. Torí ìyàwó yìí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Ẹ ṣé sir.
Torí ìyàwó yìí.
Ẹ ṣé sir.
So I think what we'll start with right now ni wípé I'll call one of my boys.
Okay.
Mo máa fún yín ní ₦20 million.
Yeah.
Ahead. Ṣé wàá okay?
Kò sí ooru ni èsì ooru ni àti ah, I'm fine.
Okay.
Mo wà okay, ooru ni.
Oh, okay. Sórí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí èèyàn bá ń bá rìn tí ó bá lè fọkàn tán, kí ló dé tẹ́níyàn fi ń bá rẹ̀ ní bẹ́ẹ̀ rìn in the first place?
Kò tiẹ̀ wọ́ tiẹ̀.
Ah, exactly. So torí ìyàwó yín again ni mo ṣe fẹ́ ṣe eléyìí tí mo fẹ́ ṣe yìí. Okay.
Kò sí problem, sir.
And I'm hopeful that you will not disappoint me.
At all, I won't.
Okay.
Ah, I will never.
So I'll call one of my boys now.
Okay, sir. Sir.
I'll go back into my office.
All right, sir.
Wọ́n attend to the bá fẹ́ jẹ anything, just ask them.
Ẹ ṣé, okay, good.
All right. All right.
See you later. Ẹ ṣé sir o. Ẹ ṣé o. Ẹ̀gbọ́n, mo dúpẹ́ o. Mo mọ̀ lórí sir o. Ẹ ṣé sir o.
Ah.
Kọ́pù ó lè máa mọ kámẹ́rà jáṣe bẹ́ẹ̀ ní pé kíní.
Okay.
Káyà dàbí elébi.
Ah.
Káyì káyì wèrè ní ẹni.
Ah. 20 million.
Stop ẹ̀ náà.
Ah, ọkọ mi àti sórí rẹ̀.
Káyì ó tún pariwo owó tó bá ká àmọ́ náà jẹ́ kó rí ẹ pé ìjọba tó ń ṣe.
Jẹ́ kọ́pù.
Ẹ ṣé gan sa kọ́pù.
Kọ́pù.
Guys, there has been something bothering my mind. Ó ní nǹkan kan tí mò ń rò tó ń disturb me.
Kí ni ẹ, boss?
Wọ́n sọ pé olè wá, ó já àwọn, dẹ̀ gbowó mi lọ. Something tells me they are lying. On the other hand, mo fẹ́ believe wọn pé bóyá òótọ́ ni wọ́n sọ. But I'm just skeptical. I mean, my mind is not settled. What do you think?
Boss. Our boss, my mind no go through with that person o. I no go lie you. Ah, 100% ọkàn mi ò lọ pẹ̀lú àwọn people yẹn rárá. Mo ò trust wọn any one bit báyìí, mo ò trust àwọn people yẹn sẹ́. Ah, boss, ah, look into it o. Mo ò trust wọn rárá rárá rárá. Ah.
Boss, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe rí tálíkà Ọlọ́run ni wọ́n. Kò sí tálíkà Ọlọ́run tẹ́ máa gbé owó báyẹn fún tí kò ní ṣìwà o. Àwọn bíbí ẹ̀dẹ̀ ṣìwà àwọn fojú dín ní o. Láì kí n parọ́ fún yín, boss.
Wọ́n fojú di mí?
Yes, boss.
Wọn ò ní fẹ́ fojú di mí torí wọn ò ní fẹ́ tẹ̀rù ọ̀ká mọ́lẹ̀. They don't know me and I'm sure they wouldn't want to know me. Wọ́n fojú di mí. Slimmy.
Yes, boss.
Mo fẹ́ kó get location àwọn people yìí fún mi. I want to know their living condition, every detail, every information about them. Get them for me. Àmọ́ tó bá jẹ́ wípé wọ́n fi mí ṣeré ni, tó bá jẹ́ wípé wọ́n ń dare mi ni, pé wọ́n ń parọ́ fún mi, tó bá jẹ́ wípé wọ́n ń play mi ni, get me Smalley. Smalley will take it from there.
Better.
Okay.
Okay. Smalley.
Boss.
Well done.
Thank you, boss.
Kò ṣe takuntakun.
Thank you, boss.
Mo rí wípé ìyà tí ọmọ yẹn ń jẹ ti pọ̀ jù.
Boss, ìyà tó wọ́n yẹn jẹ́ pọ̀ sí i. Normally yẹ kí mi ti tù sí wọn lára kí n jẹ́ kó mọ̀ nílé. But normally iṣẹ́ tẹ́ rán mi mò ń jẹ́. Ìyà yẹn pọ̀ gbà mí máa ń nà blue black. Ah, ojú mi ò kí ń gbà bọ́. Kí ni mo máa ṣe? Ẹ̀yin lẹ rán mi iṣẹ́.
Okay, I think it's time. Slimmy máa fún ẹ ní lẹ́tà kan. Kò mú ìṣọ̀pọ̀ deliver ẹ̀.
All right, boss.
Okay?
All right, boss. Thank you, boss.
Thank you. You can go.
All right, sir.
Fèyí, ṣé o mọ̀ pé kò sí fún kan tó wà nínú òròmọdìẹ táwòdì òkè ò mọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life rẹ̀ pátápátá, kò sí tí mi mọ̀ bẹ́ẹ̀.
Are you for real?
Yes.
Oh my God.
Even when you thought that I left you, I've always loved you. Yes, and you know that. Mo ní kó fẹ́ mi. But you said no.
Ìfẹ́ tí mo ní sí ẹ òun ni mo fi decide wípé kí n render ìrànlọ́wọ́ fọ́kọ ẹ, knowing that you two were going through a hard time. Mo gbé ₦20 million fún yín. Ẹ̀yin méjèèjì dẹ̀ wò ṣùṣù, ẹ dẹ̀ pàdé àpòpọ̀, ẹ sọ fún mi wípé ó lè wá sílé yín, ó dẹ̀ gba owó yẹn lọ́wọ́ yín.
Ẹ ní bínú sí mi. Ìfẹ́ ló bù mí lójú. Ìfẹ́ ló bù mí lójú. Kò ṣe pé mi náà mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe nǹkan tí mo ṣe. Mo nífẹ̀ẹ́ ọkọ mi. Mo nífẹ̀ẹ́.
Ìfẹ́ bù ẹ lójú. O nífẹ̀ẹ́ ọkọ ẹ. Ló jẹ́ kẹ́yìn méjèèjì decide láti gbá mi kẹ́ rò pé mi ò mọ̀, àbí? Ìfẹ́ tó bù ẹ lójú òun ló fi gbà káwọn adigunjalè kan bẹ́ẹ̀ lájọṣepọ̀ torí kán má bàa pa ọkọ ẹ.
Ìfẹ́ mi, mo fẹ́ràn ẹ̀, àbí mo fẹ́ràn ẹ̀.
Fíkẹ́mi, I still love you.
Ah.
I've always loved you.
See, let's leave that aside. Let's leave loving me aside. Ah, let's leave it aside. Owó ibi tí mo wà yẹn, ó ti sú mi, ìyà yẹn pọ̀. Bàbá yẹn maltreat me, ó ti sú mi.
But why are you still there? Why? Kí ló ṣe ń ṣe ń bẹ̀?
Ah, Káwọn èèyàn sọ?
Kí ló ṣe ń ṣe ń bẹ̀?
Bí mo ti fẹ́ bẹ̀rẹ̀, I keep enduring bóyá òkè owó máa change, but it's getting worse, worse, worse by the day. I'm tired.
Right now, tó bá ríyàn tó fẹ́ kọ̀yà fún ẹ, àbí tó lè help ẹ out of this situation, kí ló máa ṣe?
At this point, I've had it up to here. I'm going to do anything to be free from that devil.
You do anything?
Anything. It's just like I'm in a cage, like mo wà nínú bondage. I want to free myself. I'm tired. I've had it up to here. Ah ah, Mutia, ṣó fẹ́ fi ṣẹlẹ̀ ni?
Madam, ẹ ní láti go through notes tí mo fún yín. Ó wà very important. Very, very important.
Mutia, ẹ jọ̀ọ́ ẹ jí mi. Ṣé mò ń lálàá ni? Ẹ jẹ́ n yíra mi lẹ́kọ̀ọ́ náà kí mo. Ah ah, this is real.
Ẹ ní láti No, it's real. Ẹ ní láti go through ẹ̀ látọ̀dọ̀ Jẹ́nrọ́lá.
Jẹ́nrọ́lá?
Bẹ́ẹ̀ni.
Who are you? Mutia?
I go through it.
Ta ni ẹ́? Jẹ́nrọ́lá.
Ọlá, ó ṣe tó tó yìí. Àṣé mo ṣe rí rè, àṣé yóò burúkú ni ẹ. Ah, ẹ wọ ọkú. Ẹ pa tẹ máa pa.
Ẹ kò sí
Ẹ kò sí ẹ kò.
Kí ni problem? Kí ló ṣe é? Kí ló ń là láàgùn? Ah, farabalẹ̀.
Mo bẹ̀ yín ni tó dáná ẹjọ́ tó lọ lọ́wọ́ fọlọ́ bá bẹ̀ yín. Mo fọlọ́ yà yín bẹ̀ yín ọkọ ẹjọ́.
Mutia.
Yes, mama.
Wá gbogbo document yẹn, gbé everything. Ṣó ti kó gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ ti wà intact. Ẹ trust me.
Trust you, girl. Anyways, ẹ̀yin boys. Nǹkan tó bá wù yín kẹ́ ṣe fáwọn people.
Wọ́n ti ẹni tó kó àṣà bá balẹ̀ àárín nǹkan gbé. Èmi tiẹ̀ ti rẹ́jà ńlá tí mo fẹ́ gbé báyìí.
Mo tiẹ̀ ibi àti bí ojú nìkan ti fún lady yìí. Àti bí ojú.
Fuck them up, like.
Ẹjọ́
Wọ́n.
Ọkọ ẹjọ́, ọkọ ẹjọ́, nítorí ọkọ ẹjọ́, ọkọ ẹjọ́, ọkọ ẹjọ́, ọkọ ẹjọ́.
Shift lọ́wọ́ guys.
Ẹni ò gbọ́ tẹnu ẹ̀yà alẹ́ yẹ ń pàtó ni. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀yẹ alẹ́ yẹ ń pàtó. A ló ń pariwo. Ah, adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Ẹrù mi ò gbọ́dọ̀ dẹrù ẹlẹ́rù. Adé orí mi ò gbọ́dọ̀ ṣe bọ́. Ìfaradà la ó lè ṣe